Sister Fúnkẹ́. Fúnkẹ́, fún wa ní open prayer.
Bàbá, ní orúkọ Jésù,
Amen.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù,
Amen.
Ọlọ́run agbára wa, a gbé yín ga, a yìn ọ́ lógo.
Thank you, Lord.
A dúpẹ́ fún yín, a dúpẹ́ fún àánú yín, a dúpẹ́ fún ìdúrótì yín, a dúpẹ́ nítorí pé ẹ̀yin ni agbára wa. A dúpẹ́ fún ìdásí yín.
Yes, sir.
A dúpẹ́ nítorí pé ẹ tún mú wa wá síwájú yín ní òní lórí òkè Gbógunmi láti wá gba agbára kún agbára. A gbé yín ga, a yìn ọ́ lógo nítorí pé ní gbogbo ìgbà ẹ fi wá sílẹ̀.
Thank you, Lord. Bẹ́ẹ̀ni.
Ní gbogbo ọ̀nà ẹ kọ̀ wá. Olúwa gbọ́ ọpẹ́ wa.
Thank you, Amen.
A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ kí àṣírí òkùnkùn, ẹ jẹ́ kó borí wa.
Ṣé o Jésù.
Ẹ̀ ń tú àṣírí òkùnkùn. A dúpẹ́ nítorí pé ẹ̀ ń jẹ́ agbára wa. A dúpẹ́ nítorí pé ó ní òkè bá ṣe ń pè bẹ́ẹ̀ lẹ̀ ń dá wa.
Yes, Lord.
Olúwa gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ pé kí a tó dé ẹ ti tẹ́lẹ̀ dè wá, gbọ́ ọpẹ́ wa.
Amen.
A dúpẹ́ nítorí pé ẹ̀ ń gbọ́ àdúrà wa.
Amen.
A dúpẹ́ lórí àwọn mummy wa èyí tẹ́ ń lò fún wa ní gbogbo ìgbà. A dúpẹ́ nítorí pé ẹ̀ ń tún agbára wọn ṣe. A dúpẹ́ lórí èèyàn kọ̀ọ̀kan, lórí ẹbí kọ̀ọ̀kan, lórí ìdílé kọ̀ọ̀kan wa.
Thank you, Lord.
A gbé yín ga, yìn lógo ní àṣálẹ́. Olúwa gbọ́ ọpẹ́ wa.
Amen.
Olúwa gba ẹ̀yìn. Tá a bá ní ẹgbẹ̀rún ahọ́n, kò tó láti yìn ọ́, kò tó láti máa gbé yín ga.
Amen. Yes, Lord.
But nínú àṣálẹ́, a gbé yín ga láti inú ọkàn wa wá, a yìn yín lógo.
Lord.
A yìn ọ́ lógo nítorí pé ẹ̀ ń gbọ́ àdúrà wa. A yìn ọ́ lógo nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́, a yìn ọ́ lógo ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà.
Yes, Lord.
Olúwa gbọ́ ọpẹ́ wa. A wá síwájú yín ní àṣálẹ́ ní gbogbo ọ̀nà tá a ti gbà ṣẹ̀ sí ẹ̀yin Ọlọ́run.
Amen.
Olúwa dáríjì wa. A wá láti wá gba ẹ̀mí mímọ́, a wá láti wá gba agbára níwájú Olúwa ní àṣálẹ́.
Àmín o.
Olúwa kún wa fún agbára. Olúwa kún wa fún agbára.
Amen.
Ẹ̀mí mímọ́ kún wa fún agbára.
Amen.
Olúwa kún wa fún agbára.
Amen.
A fi mummy wa tẹ́ máa lò lé yín lọ́wọ́. Olúwa kún wọn fún agbára.
Amen.
Olúwa tún agbára wọn ṣe.
Amen.
Amen.
Gbogbo àwọn tó yẹ kí wọ́n wà níbí ní àṣálẹ́, níbikíbi tó bá wà, Olúwa pè wọ́n wá. Ní àárín wa ní àṣálẹ́, Olúwa máa jọba.
Amen.
Olúwa máa jọba.
Amen.
Nínú ìpéjọpọ̀ wa ní àṣálẹ́, Olúwa dá sí.
Amen.
Olúwa jẹ́ ká rí wọn. Ní ìparí meeting, Olúwa jẹ́ ká lè fi ògo fún orúkọ yín.
Amen.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín o Amen. Thank you, my dear. More anointing in Jesus' name.
Amen.
Lẹ́ẹ̀kan sí i, mo kí wa káàbọ̀ sínú agbára Ọlọ́run ti ìrọ̀lẹ́ yìí. Torí láìsí agbára Ọlọ́run, ọ̀tá máa máa pọ́nyàn lójú ni. Láìsí agbára Ọlọ́run, gbogbo ohun téèyàn ń làkàkà láti gbà, ọ̀tá ò ní jẹ́ kéèyàn rí gbà. Torí pé àwọn agbára tó yí wa ká, àwọn agbára ìdílé ìyá, ìdílé bàbá, ṣùgbọ́n agbára Ọlọ́run alààyè èèyàn lè fi borí wọn. Torí pé a kọ́ pé ní orúkọ Jésù Kristi gbogbo eékún ni, kò sálágbára kan tó lè borí agbára Ọlọ́run. That is why ni Ọlọ́run ṣe fún wa ní oore ọ̀fẹ́ láti máa béèrè fún agbára Ọlọ́run yẹn. Mo fẹ́ gbogbo wa ká gbàgbọ́ ní gbogbo ohun tá à ń là kọjá láàárín wákàtí kan yìí. Agbára tọ́lọ́run ní ká béèrè á gbé gbogbo ayé wa mì in the mighty name of Jesus Christ. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú láti béèrè fún agbára ọ̀tun, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún agbára tó fi ń gbé wa ró látijọ́ yìí. Láti jẹjọ títí di àkókò yìí, àjálù àrélù bí ó ṣẹlẹ̀ sí wa torí pé agbára Ọlọ́run yẹn dì wá mú. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣé o, pé àánú tá rí gbà. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, a yìn ọ́ lógo, a gbé yín ga, a fi forúkọ yín fún agbára yín nínú ayé wa, fún agbára yín nínú ilé wa, fún agbára yín nínú ọ̀dẹ̀dẹ̀ wa, fún agbára yín lórí àwọn ọmọ wa. Ah, ah, bí kò ṣe èèyàn Ọlọ́run, kí ni kí sẹ́lùwà kó máa wí? Bí kò ṣe agbára èèyàn Ọlọ́run, kí ni kí sẹ́lùwà kó máa sọ? Ṣùgbọ́n nípa agbára yín, à ń borí gbogbo ogun tó yí wa ká. A fi ìyìn àtọpẹ́ àti ògo forúkọ yín. Títóbi náà àwọn ọ̀run, ó ṣeun. Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Ta ló tó? Ta lójú ọ̀la o? Ta ló tó? Ta lójú ọ̀la? Láyé lọ́run kò má má sí o. Ta ló tó? Láyé lọ́run kò má má sí o.
Ta ló jù ọ́ lọ? Ta ló tó ọ? Ta ló jù ọ́ lọ? Ta ló tó ọ? Ọlọ́run májẹ̀mú ìpè, ta ló jù ọ́ lọ? Láyé lọ́run kò má má sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò má má sí o. Ta ló jù ọ́ lọ? Lórí òkè gbógun mi o, ta ló tó ọ? Ọba tí ń jà fún ni tẹ́rù fi ń ba níjà. Ta ló jù ọ́ lọ? Ọba tó ń gbé ogun ayé wa mì lẹ́sẹ̀kẹsẹ̀. Ta ló tó ọ? Ta ló jù ọ́ lọ? Láyé lọ́run kò má má sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò má má sí o. Ta ló jù ọ́ lọ? Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ o, ló yẹ bàbá o, ìjó ló yẹ o. Àwa láyé, àwa láyé o, ọpẹ́ ló yẹ. Lórí ilé wa o, ọpẹ́ ló yẹ. Lórí ọmọ wa, ọpẹ́ ló yẹ o. Àwa láyé, àwa láyé, ọpẹ́ ló yẹ o. Lórí ẹbí wa o, ọpẹ́ ló yẹ o. Lórí ọmọ wa o, ọpẹ́ ló yẹ o. Àwa láyé, àwa láyé o, ọpẹ́ ló yẹ o. Ó ṣé bàbá Ọlọ́run mi, ó ṣé o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Ẹ ṣé bàbá Ọlọ́run wa, ẹ ṣé o. Ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, agbára Ọlọ́run ló gbé wa ró. Ẹ ṣé ọmọ Ọlọ́run mi, ẹ ṣé o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Lágbára lọ́lọ́run wa, alágbára ní Jésù wá. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkan wá. Kò wá sọ ohun tí kò lè ṣe. Alágbára o, alágbára lọ́lọ́run wa o. Alágbára ní Jésù wá. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkan wá o. Kò má sọ ohun tí kò lè ṣe. Alágbára o, alágbára lọ́lọ́run wa o. Alágbára ní Jésù mi o. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkan wá o. Kò má sọ ohun tí kò lè ṣe. Alágbára o, alágbára lọ́lọ́run wa o. Alágbára ní Jésù mi o. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkan wá o. Kò má sọ ohun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run wa o, àlèwí lè ṣe, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọba tí kò yí padà. Alágbára ní Jésù wa o. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ nìkan wá o. Kò má sọ ohun tí kò lè ṣe. Kò má sọ ohun tí kò lè ṣe o. Kò má sọ ohun tí kò lè ṣe. Kò má sọ ohun tí kò lè ṣe. Kò má sọ ohun tí kò lè ṣe. Wọ́n sáré wá. Ọlọ́run ọkọ̀. Ọjọ́ 12, ọjọ́ 13. Wọ́n sáré wá. Ọlọ́run ìfẹ́ o. Ọjọ́ 12, ọjọ́ 13. Wọ́n sáré wá. Ọlọ́run ògo. Ọjọ́ 12, ọjọ́ 13.
Wọ́n sáré wá, Ọlọ́run ìfẹ́ o, àjù méjì lọ,
Ìfẹ́.
Àjù mẹ́ta lọ. Ayérayé, àyìn ológo, agbẹ́yìnga, àfìforúkọ yín. Nígbà gbogbo tó bá ń ké pé ilẹ̀ ń dá wa ló àyìn lógo pẹ́ sọ̀kalẹ̀ sáàrin wa, torí pé ajú méjì lọ, ajú mẹ́ta lọ. Ẹ̀yin lẹ́dẹ̀ sọ nínú ọ̀rọ̀ yín pé ibi téèyàn méjì tàbí lẹ́fẹ̀ẹ́ kẹta pè pé tó bá ké pè ẹ máa dá wọn lóhùn. Mo yàn lógo pé ẹ̀yin Ọlọ́run ti sọ̀kalẹ̀ sáàrin wa láti àti wá wọ̀ pẹ̀lú agbára, agbára tó máa gbógun ayé wa mì. Mo yàn lógo pé Ọlọ́run yóò gbé wọ̀ wá, ẹ̀yin Ọlọ́run yóò farahàn gẹ́gẹ́ bí alágbára nínú ayé wa. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run, ẹ jẹ́ á lọ béèrè fún agbára ìwà mímọ́. Láìsí tí a jẹ́ mímọ́, a lè gba agbára mímọ́. Ìwé mọ́ sọ fún wa ní yóò sọ fún Jésù, Ọlọ́run sọ fún Abraham, ó rìnrìn, ó ní rìn iwájú mi kò sì pé. Tá Genesis 17 verse 1, rìn níwájú mi kò sì pé. Ìwé mọ́ náà dẹ̀ sọ ní First Peter chapter 1 and 16, ó ní ẹ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí bàbá yín ṣe jẹ́ mímọ́. Ó ní ẹ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí bàbá yín ṣe jẹ́ mímọ́. Ẹ jẹ́ pípé gẹ́gẹ́ bí bàbá yín ṣe jẹ́ pípé. Ẹni tó bá jẹ́ mímọ́, ó jẹ́ pípé, kò lè gba agbára pípé. Ẹni tó jẹ́ mímọ́ kó jẹ́ pípé, kò lè gba agbára mímọ́, torí pé agbára Ọlọ́run mímọ́ ni. Agbára tá a fẹ́ béèrè mímọ́ ni. Agbára tí ń gbé níjà tó fi ń ba níjà mímọ́ ni. Mọ́mí, dádì, ẹ já béèrè fún àánú. Àánú ṣògo nítẹ́ ìdájọ́. Ẹ já sọ fún Ọlọ́run pé Olúwa, níbo ni mo ti ṣí tọ́tà fi ráyè, tọ́tà fi ń ráyè láti ṣe kí ni o, láti dúró sórí ta àṣeyọrí mi? Olúwa, dáríjì mi. Níbo ni mo ti ṣí? Ẹ má, mo máa ń sọ fún ẹ, má jẹ́ àgbà fúnra nìkan o, ẹ jẹ́ àgbà fún ọmọ wa. Àwa lè wà níwájú Ọlọ́run, ọmọ wa ń kọ́, ọkọ ọmọ aya ń kọ́. Sọ́ọ̀bà jẹ́ mímọ́, bá a ṣe ń gba agbára kò ní lè fà nínú ayé bó ṣe yẹ kó ṣe farahàn. Olúwa, gbogbo ibi tí mo ti ṣì, táwọn ọmọ mi ti ṣe é, tó lè fẹ́ dí wa lọ́wọ́ láti gba agbára ní láti gba agbára mímọ́, agbára pípé, Olúwa dáríjì. Tí ọkọ àtìyàwó bá kùn síra wọn nínú ilé, a nílò láti béèrè fún àánú kí agbára Ọlọ́run lè ṣe kí ni o, kó lè farahàn. Olúwa dáríjì wẹ̀wá tọkàntara, sọ wá di mímọ́, sọ wá di mímọ́ ọkàn wa. Ìwé mọ́ sọ, ó ní ta ló lè gùn òkè Olúwa lọ? Ẹni tó bá ní ọwọ́ mímọ́ àti àyà fífún ló lè gba agbára mímọ́. Tí a bá gba agbára mímọ́, à ṣẹ́gun lójú ohun lójú àlá. Tá a bá gba agbára mímọ́, à lè borí agbára tó ń ṣe kí ni o, tó ní kò sáyè fún wa ká lọ sódì kejì. Ó lẹ́yìn tó bá ní ọmọ àtàyà fífún tí kò gbọ́kọ̀ ẹ̀ sókè sásọ, òun ló lè rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. Òun ló lè rí agbára gbà lọ́wọ́ Ọlọ́run. Òun ló lè borí ọ̀tá, ló lè dúró lórí ọ̀tá, ló lè ní ìgboyà láti dojúkọ ọ̀tá. Ẹlòmíràn, ẹ̀ṣẹ̀ tó yẹ pé ìwé ẹ̀ tó bá ti béèrè lọ́wọ́ Ọlọ́run, tó bá fẹ́ gbàdúrà mi ló lè tí ọkọ̀ ẹ̀ bá ti lọ síbẹ̀, kò ní lè gbàdúrà yẹn. Ẹ jẹ́ ká béèrè pé Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ, sọ mí di mímọ́ tọmọtọmọ, àtọkọ ọmọ àtaya mọ́ mi, fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ wá mọ́. Àánú ni mò ń béèrè, fi àánú rẹ gbé wa wọ̀ ká lè gbàgbára mímọ́ ní wákàtí ó yá. Àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ìsọdi mímọ́ látòrí tẹ̀ wá, mò ń béèrè, ṣàánú fún mi àtẹ̀mí àtàwọn ọmọ mi. Gbogbo bí ta ti ṣẹ̀ sí ọmọ ọmọ kọ máa yá ọmọ ní ṣàánú rótì ẹ̀jẹ̀ yìí tẹ́tà sílẹ̀ lókè Káfárì, fi sẹ́mi àtàwọn ọmọ mi àtìlẹ́ mi di mímọ́. Sọ wá di mímọ́ látòrí tẹ̀ wá. Àṣẹ ìsọdímọ́ sínú ayé wa, pẹ̀ṣẹ̀ wa rẹ̀, pẹ̀ṣẹ̀ wa rẹ̀. Ọ̀run, jọ̀ọ́ ṣàánú fún wa. Ìwé ẹ̀ṣẹ̀ wa, àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ wa tó ní jẹ́ ká gbàgbára mímọ́, fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́, fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ mímọ́, fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń ké fún ẹ̀san nídìílé ibi tá a ti jáde wá, Olúwa, fi ẹ̀jẹ̀ pa ọ́ lẹ́nu mọ́. Ṣàánú fún mi, ṣàánú fẹ́ni kọ̀ọ̀kan tá à ń bẹ lórí prayer line yìí, ká lè rí àánú gbà ní wákàtí, ká lè rí àánú gbà, ká lè lọ sílé pẹ̀lú ìdáláre. Olúwa, fọ̀ wá mọ́ tọkọtaya àtọmọkọ máa yá mọ́.
Ká lè jẹ́ mímọ́ pátápátá, ká lè rí agbára mímọ́ gbà. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus' name. Fire. Agbára tọ́lọ̀ ní ká béèrè ní ìrọ̀lẹ́ yìí. Ó ní ká béèrè fún agbára tí ń dá ìjì ogun ayé wa dúró. Agbára tí ń dá ìjì ogun dúró. Ogun tó lè máa jà, ìjì tó ń jà wá yẹn. Ìjì tó ń jà wá, ó ní ká béèrè fún agbára tó máa dá dúró. Ìjì tó ní ká kó yàtọ̀tọ̀, ṣùgbọ́n agbára Ọlọ́run kan náà ló lè ṣe kí ni o, ló lè dá dúró. Kí là ń là kọjá? Mummy, kí là ń là kọjá? Brother, kí là ń là kọjá? Sister, kí là ń là kọjá? A nílò kí ni o? Daddy, kí là ń là kọjá? A nílò agbára Ọlọ́run. A nílò agbára Ọlọ́run tó lè dá ìjì yẹn dúró. Ìjì ogun ni, àìsàn ni, àfàìtó ni, ìjàgàn ni, ẹ̀gàn ni, àbùkù ni, ìjì tó dúró ní oríta àṣeyọrí. Ìjì tó sọ pé ò ní jẹ́ ká lọ sí next level. Agbára Ọlọ́run nìkan ló lè dá dúró. Ìjì tó ń forí gbárí pẹ̀lú wa, pé òun ò ní jẹ́ ká lọ, òun ò ní jẹ́ ká ọmọ wa lọ. Agbára Ọlọ́run nìkan ló lè dá dúró. Ìjì tó ń tọ́ pé ohun tí Ọlọ́run ti ṣe fún wa, òun ò ní jẹ́ ká ṣe kí ni o, ká rí lò. Agbára Ọlọ́run nìkan ló lè dá ìjì yẹn dúró. Ẹ jẹ́ bá mi wo Psalm, no, Isaiah 25:1-4. Kẹ́nìkan bá mi kà á. Ìbá jẹ́ Yorùbá, ìbá jẹ́ English. Isaiah 25:1-4. Kẹ́nìkan bá mi kà á. Láti débẹ̀.
Isaiah 25.
Isaiah 25.
1 to 4.
Olúwa, ìwọ ni Ọlọ́run mi.
Yes, Lord.
Èmi ò gbé ọ ga. Èmi ò yin orúkọ rẹ. Nítorí ìwọ ti ṣe ohun ìyanu. Ìmọ̀ ìgbàanì, òdodo àti òtítọ́ ni. Nítorí ìwọ ti sọ ìlú kan di òkìtì. Ìwọ ti sọ ìlú olódi di ìparun. Ààfin àwọn àlejò kò jẹ́ ìlú mọ́. A kì yóò kọ́ ọ mọ́. Nítorí náà ni àwa alágbára ènìyàn yóò yìn ọ́ ní ògo. Ìlú orílẹ̀-èdè tí ó ní ìbẹ̀rù yóò bẹ̀rù rẹ. Nítorí ìwọ ti jẹ́ agbára fún tálákà, agbára fún aláìní nínú iṣẹ́ rẹ, ààbò kúrò nínú ìjì, òjìji kúrò nínú òru, nígbà tí èfùfù líle àwọn tí ó ní ìbẹ̀rù dàbí ìjì lára ògiri.
Praise the living Jesus. God bless you, mommy.
Amen.
Olúwa ràn án lọ́wọ́. Agbára wo ló lè dá ìjì dúró? Òun ní agbára Ọlọ́run. Tẹ́ bá wo ibi báyìí níbi àkókò Àìsáyà, ìjì yẹn lé, ìjì bẹ̀rù, ìjì jáyà, ìjà àìní, ìjì ìpọ́njú, ìjà àìsàn. Ṣùgbọ́n agbára kan ló ṣe kí ni o, ló dá ìjì yẹn dúró. Tẹ́ bá wo 20 verse 1 yẹn, wọ́n yin Ọlọ́run náà ti yin Ọlọ́run ṣáájú àti pọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ó ní, Olúwa, ìwọ ni Ọlọ́run mi, èmi ò gbé ọ ga, èmi ò yin orúkọ rẹ, nítorí ìwọ ń ṣe ohun ìyanu, ìmọ̀ ìgbàanì, òdodo àti òtítọ́ ni. A ti yin Ọlọ́run pé Ọlọ́run lálágbára nìkan ló lè fún wa ní ìjì, ló lè dá ìjì ayé wa dúró. Ọwọ́ agbára nìkan la lè fi bọ́ lọ́wọ́ ìlàkọjá wa. Mummy, gbogbo ohun tá à ń là kọjá yẹn, ìjì ni. Gbogbo ohun tá à ń rí nínú ayé wa, nínú ayé àmọ́ wa tínú wa ò dùn sí, ìjì ni. Ṣùgbọ́n agbára Ọlọ́run nìkan ló lè borí ẹ̀. Agbára Ọlọ́run nìkan ni. Òun ló lè borí ìjì tá à ń là kọjá. Agbára Ọlọ́run nìkan ló lè borí àwọn alágbára tó ní ayé wa lára. Agbára yẹn ló ṣe kí ni o? Ó nítorí wọ́n ti sọ ìlú kan di òkìtì. Àwọn ìlú tó àwọn agbára kan, iṣẹ́ tí agbára Ọlọ́run ti ṣe sẹ́yìn nìyẹn. Àwọn ìlú kan Ọlọ́run ti sọ di òkìtì. Àwọn ìlú tó bá yọ á lẹ́nu, agbára tó bá yọ á lẹ́nu, Ọlọ́run ṣe wọ́n tán láti pa wọ́n run tá a bá gba agbára Ọlọ́run. Agbára Ọlọ́run ló lè mú wa pa gbogbo àwọn alágbára tó ń halẹ̀ mọ́ wa, àwọn tó ń ní ayé wa lára. Agbára Ọlọ́run nìkan ló lè mú wa borí wọn. Tó náà la ṣe nílò agbára Ọlọ́run. Gbogbo ibi tá à ń bá jákulẹ̀ pàdé, àwọn alágbára kan tó ń bá wa ìrìn àjò ni. Ṣùgbọ́n tá a bá gba agbára Ọlọ́run, á tẹ̀ wọ́n mọ́lẹ̀. Òun ló ṣe sọ fún wa pé òun náà ó fún wa ní agbára, Ọlọ́run yóò fún wa ní agbára Láti tẹ́jú àti àkékè mọ́lẹ̀. Ó ní kò sí agbára kóhùn tó ṣe sí wa tó máa ṣe kí ni o, tó máa pa wá lára. Agbára Ọlọ́run nìkan ṣoṣo ni. Agbára Ọlọ́run yẹn ló lè borí gbogbo agbára tó ṣe kí ni o, tó halẹ̀ mọ́ wa. Àwọn agbára tó halẹ̀ mọ́ wa lójú lójú àlá, agbára Ọlọ́run nìkan ló lè borí ẹ̀. Mummy, daddy, kí ló ń bà á lẹ́rù? Tó bá tá bá gba agbára tó ń dájì dúró, ìbẹ̀rù á jáde, ìbẹ̀rù á padà bí tó ti ń bọ̀. Nǹkan tó fi ń yọ ẹlòmíràn lẹ́nu ní ìbẹ̀rù. Ìbẹ̀rù ìmílẹ̀ tó bá ti rántí nǹkan tó ń là kọjá, táyà ẹ̀ bá ti já, ogun ara ṣe kí ni o, kò ní mọ bí tára ń wà. Ìbẹ̀rù yẹn náà rán sínú ayé ẹ̀. Ṣùgbọ́n ìmílẹ̀ tí agbára Ọlọ́run yẹn bá wọnú ayé wa, gbogbo ohun tó jẹ́ ìjì, ìbẹ̀rù, àìsàn, ìpọ́njú ni, bí Ọlọ́run ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ tí mò ń sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìrújọ́ Ọlọ́run àlàyé, á di àwátì nínú ayé wa lẹ́sẹ̀kẹsẹ̀ in the mighty name of Jesus Christ. Ṣùgbọ́n a nílò láti béèrè fún agbára yẹn, agbára tí ń dá ìjì dúró. Ó ní tó ń sọ ìlú olódìdí ìparun. Gbogbo ẹnikẹ́ni tó ní ó ní àrùn apanirun láti ṣe kí ni o, láti panirun, agbára apanirun. Tá a bá gba agbára yẹn, gbogbo ẹnikẹ́ni tó ń yọ á lẹ́nu, ogun agbára yẹn á ṣe kí ni, àrùn wọn dànù. Kò sí bó ṣe lè pọ̀ tó. Agbára Ọlọ́run á dojúkọ wọn, àwa rọ́nà lọ. Ẹ wo gbogbo àwọn tó sọ pé àwọn ò ní jẹ, àwọn ò ní mu lórí Paul. Ṣe gbúrò wọn? Ẹ gbúrò wọn mọ́, torí pé agbára tó jẹ agbára lọ, Paul gbà, ó dẹ̀ pa wọ́n run. Agbára ẹ pa wọ́n run kúrò. Gbogbo ẹnikẹ́ni tó dúró sọ́nà ìṣeré wa, tó dúró sọ́nà ayọ̀ wa, tó dúró sọ́nà ìgbéga wa, àtàwa àtọmọ wa, agbára Ọlọ́run alààyè tá a fẹ́ béèrè báyìí á pa wọ́n run kúrò níwájú wa in the mighty name of Jesus Christ. Òun ló ní ká rán òun létí ohun tó ti ṣe, ohun tó lọ́n ti ṣe là ń sọ fún yìí. Ọlọ́run tó ṣe yìí kò tí yí padà. Agbára Ọlọ́run ò tí yí padà. Bí agbára ṣe wà lánàá, òun ló wà lónìí, òun ló ti máa wà títí ayérayé. Kìkì káwa ṣe kí ni o, ká gbẹ́kẹ̀lé agbára yẹn. Ẹni tó lè fail ní àárín yẹn ni pé tí ọ̀tá lè borí ẹ̀, afẹ́ tó bá gbẹ́kẹ̀lé agbára mìíràn, afẹ́ tó bá sinmi lé agbára mìíràn. Ìjọ mo dẹ̀ ti mọ Kristi yìí, mi tí ìrà agbára kan tó lè forí gbárí pẹ̀lú Ọlọ́run alààyè tó dá èmi àtẹ̀yin, tó fomi àtẹ̀jẹ̀ sí wa lára. Bí màmá ṣe form wa, Ọlọ́run ta fẹ́ pèrè fún agbára ẹnìkan ló mọ̀ ọ́. Bá ṣe wá sáyé, Ọlọ́run nìkan ló mọ̀ ọ́. Bá ṣe dàgbà títí di àkókò yìí, Ọlọ́run nìkan ló mọ̀ ọ́. Agbára wo tó mọ̀ àsìkò tó ń dá wa, tó halẹ̀ mọ́ wa? Agbára wo ni òmò àsìkò tó ń dá wa tá à ń gbẹ́kẹ̀lé? Agbára wo ni òmò àsìkò tó wá sáyé, bá ṣe dàgbà tó yìí, ta ló ń béèrè lọ́wọ́ ẹ̀, ta ló ń tẹríba fún? Gbogbo wọn agbára òkú ni. Kò sí agbára mìíràn tó dàbí agbára Ọlọ́run alààyè. Gbogbo ìgbẹ́kẹ̀lé agbára mìíràn asán ni, ìjákulẹ̀ ni. Mo ń sọ fún àdàdà níjọ́ tọ́lọ́run fún mi ní tó ń bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ńgbà kan. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó máa ń ní àwọn lọ sílẹ̀ aláwọ̀, àwọn lọ ṣe kíní, ta ní àwọn lọ jẹ́ ewé, wọ́n ṣe àwọn ṣe kíní kan. Tó bá jẹ́ ewé yẹn, ewé yẹn wà lórí ìdúró ló jáàyè. Ìmídélé tó bá ti já, ó ti dòkú. Àgà kan tó wá dáná sun. Òkú agbára ni. Kò sí agbára mìíràn, kò sí agbára tá lè fi gbárí pẹ̀lú agbára Ọlọ́run. Mummy, daddy, ẹ jẹ́ ká fi ọkàn ọ̀rọ̀ mọ́ agbára yẹn. Tá bá gbẹ́kẹ̀lé agbára yẹn, gbogbo ogun tá à ń là kọjá, ó máa gbé mi, ìjì ní, ó máa dákẹ́ jẹ́. Mo sì gbàdúrà gbogbo ìjì tó takú ti ayé wa, ayé fẹ́ gbàdúrà lọ́lọ́bà, ó máa dákẹ́ jẹ́ lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ àti lórúkọ tí Ẹ̀mí Mímọ́. Àfi àwọn àlejò jẹ́ ìlú mọ́, kò jẹ́ ìlú mọ́, a kì yóò kọ́ mọ́, torí pé gbogbo tọ́lọ́run bá ti ṣẹ́ ogun, ó ṣẹ́ wọlẹ̀ nìyẹn. Tó bá ní kíjì dákẹ́jẹ́, ó dákẹ́jẹ́ nìyẹn. Tábà ti tọ́ sínú ẹ̀ṣẹ̀, tábà ti lọ gba agbára mìíràn, tá ti béèrè ìrànlọ́wọ́ ń bò mìíràn, ìjì tọ́lọ́run bá ní kó dákẹ́jẹ́, kò tí lè gbérí mọ́, ó máa dákẹ́jẹ́ straight ni. Ogun tọ́lọ́run bá dẹ̀ ṣẹ́, ó máa ń ṣẹ́ wọlẹ̀ ni tábà ti tọ́ sínú ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n tọkàn bá ti lè kúrò nínú ẹ̀, òun ló máa ń jẹ́ kó gbé ẹ kó ti ṣe kí ni, kó ti dìde. Aláṣetán ni Ọlọ́run wa. Onítọ̀ náà ni àwọn alágbára ènìyàn yóò yàn ọ́ ní ògo. Orílẹ̀-èdè tó bẹ̀rù yóò ṣe kí ni o, yóò bẹ̀rù rẹ. Lẹ́yìn àdúrà ìta bá fọkàn sínú Ọlọ́run, èmi àti ẹ máa yin Ọlọ́run pẹ̀lú àdúrà tọ́lọ́run tẹ̀sí ní kí n gbà fún Ọlọ́run. Everybody wa mo ti gbàdúrà ẹ̀ fún, kò dẹ̀ sí anybody ní ọbọ̀lọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ. Gbogbo bí 3 hours mo fi gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan wa, ìdílé kọ̀ọ̀kan, àdúrà yẹn máa wá sí ìmúṣẹ, máa gbégbá ọpẹ́ in the mighty name of Jesus Christ.
Lórí ọmọ, lórí ọkọ, lórí aya. Adùn yẹn máa farahàn nínú ayé wa ní gbogbo ọjọ́ ayé wa. A ní mọ ìkorò mọ́.
Amen.
In the mighty name of Jesus Christ.
Amen. Amen.
Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, àánú yẹn máa fọhùn lórí ayé ẹnìkọ̀ọ̀kan in the mighty name of Jesus Christ. Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó sọ fún Mósè, ó ní kó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé ogun tó rìn nìkan kì yóò rí mọ́. Lẹ́yìn agbára tá fẹ́ gbà yìí, gbogbo ìjì tó bá wọnú prógrámù yìí, lọ́lọ́run ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, àní rí wọn mọ́ lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Àmín. Àmín.
Ó nítorí wọ́n jí alágbára fún tálákà. Agbára Ọlọ́run, tá bá gba agbára yẹn, á jẹ́ agbára fún wa. Ìjì tálákà tó ń jà wá, ìpọ́njú tó ń jà wá, á ṣe kí ni? Adákẹ́jẹ́. Ó ní alágbára fún aláìní nínú iṣẹ́ rẹ̀. Ṣé iṣẹ́ wa ni? Kí la ṣe aláìní? Ìjì ni. Ohun tá a ṣe aláìkò níyẹn nínú ẹ̀mí, nínú ara, ìjì ni. Ìdílé tá a bá gba agbára Ọlọ́run tó ń dá ìjì dúró, ìjì ẹ̀ máa dákẹ́ jẹ́. Ìjì tá à ń jà lórí ọmọ, ohun tá à ń rí tí inú wa ò dùn sí, ìjì ni. Ó tún wá ní ó jẹ́ ìjì fún kíni o? Fún ààbò kúrò nínú ìjà, ààbò kúrò nínú ìjì. Pé ọ̀la làákú ni, òun bá àwọn tó ti kú rìn ni, tàbí iṣẹ́ èdè òkú ni, ohunkóhun tó jẹ́ òkú nínú ayé wa, ìmídélè tí agbára ẹ bá wọnú ayé wa, á gbé ìjì yẹn mì. Ó tẹ̀ ń rò fún ara pé bóyá ikú ló kàn. Wọ́n gbé agbára tó ń gbé ìjì mì. Gbogbo ẹ̀mí ikú yẹn á ṣe kí ni ó? Á gbé mì. Agbára tí ń gbé ikú mì ní ìṣẹ́gun ni. Òun ni agbára Ọlọ́run alààyè. Kìkì ká sinmi lé, kìkì ká gbẹ́kẹ̀lé, kìkì ká mọ̀ pé kò ságbára mìíràn tó wà lẹ́yìn agbára ẹnìkan. Òun ló lè ṣe kí ni o, ló lè ṣe àṣepé nínú ayé wa. Ó ní ìjì kúrò nínú òru. Nínú ooru, bóyá heat kan mú wa, àwọn bí a bá ṣe rántí ogun kan tá a là kọjá, a máa bẹ̀ sí máa làágùn pé, "Ah ah, báwo ni mo ṣe fẹ́ ṣe é?" Ìjayà, báwo ni mo ṣe fẹ́ ṣe é? Ó sọ fún ẹ pé ó ní agbára ẹ lè ṣe kí ni òun ló máa gbé ìjì mì. Nígbà tí èfífù líle àwọn tó ní ìbẹ̀rù dàbí ìjì lára ògiri. Ohun tó ń bà á lẹ́rù yẹn, a gbọ́dọ̀ béèrè fún agbára Ọlọ́run tí ń ṣe kí ni o, tí ń dá ìjì dúró. Mo dẹ̀ gbàdúrà, agbára Ọlọ́run tí ń dá ìjì dúró, ó máa darapọ̀ mọ́ wa nísinsìnyí. A dẹ̀ máa béèrè fún agbára yẹn, Ọlọ́run dẹ̀ máa gbé wọ̀ wá. Bí ọ̀rọ̀ ó ní òun rán ọ̀rọ̀ rẹ̀, ó mú aláradá. Bí ọ̀rọ̀ ẹ ṣe ń jáde, mo fẹ́ ká gbàgbọ́ ká tó gba àdúrà yẹn, ká rí i pé ìjì wa ti ṣe kí ni o, ó ti dákẹ́ jẹ́. Ìgbàgbọ́ ni ohun tá ò rí, ìrètí ohun tá à ń ṣe kí ni o, tá à ń retí. Tábà Ọlọ́run ọ̀rọ̀ rẹ̀ láti mú wa lára dá, tábà ti gbàgbọ́ nínú ọ̀rọ̀ yẹn, àdúrà tá a máa gbà yẹn máa wá sí ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣáà gbàgbọ́ pé látòní lọ, mo fẹ́ gba agbára tó ń dá ìjì dúró. Ọlọ́run tó ṣe ó yìí wà nínú Mark 4 yẹn, 37, Jésù Kristi bá ìjì wí, ó ní ìjì ńlá sì dìde, ìgbì sì bù sínú ọkọ̀ tó bẹ́ẹ̀ tí ọkọ̀ fi fẹ́rẹ̀ sì ń kún. Òun pàápàá sì wà ní ìdí ọkọ̀, ó sùn lórí ìrọ̀rí. Wọ́n sì jí, wọ́n sì wí pé, "Olùkọ́ni, wọn kò bìkítà bí àwa bá ṣègbé?" Ọ̀pọ̀lọpọ̀ wa, ìjì tá à ń jà, á pé agbára Ọlọ́run sí. Ìdílé tó béèrè tó jí, kí ló ṣe? Ó dìde wá, ẹ wo 39 yẹn. Ó sì jí, ó bá afẹ́fẹ́ wí, ó sì wí fún òkun pé, "Dákẹ́jẹ́." Afẹ́fẹ́ sì dá, ìpààrọ̀ sì ṣe ńlá sì dé. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti irújẹ́ Ọlọ́run alààyè, mi ò dá dúró, mo dúró lórí àpáta ayérayé. Bá ṣe ń béèrè fún agbára Ọlọ́run, gbogbo ìjì tó bá dórí òkè yìí, ẹ gbọ́rọ̀ Olúwa nírọ̀lẹ́ yìí, ó yẹ ẹ máa dákẹ́ jẹ́. Ìjì lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́ wa, lórí ìdílé wa, ohun tó ń bà á lẹ́rù yẹn, mo pa á láṣẹ, ìwọ ìjì, gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ máa dákẹ́ jẹ́ in the mighty name of Jesus Christ.
Amen.
Ó náà máa lọ síwájú Ọlọ́run, a máa lọ pé Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ń pe Ọlọ́run sínú ayé ẹ̀. Agbára Ọlọ́run la nílò. Ṣé ní gbogbo agbára kékèké yẹn, ìmúlẹ̀ mọ́fọ́nì. Gbogbo agbára kékèké yẹn, kò ságbára níbẹ̀. Àti more than 30 years mo ti mọ ọlọ́yẹ̀ mi tí ìragbára kan tó lè forí gbárí pẹ̀lú ọba àwọn ọba. Ẹ já lọ síwájú Ọlọ́run àlàyé. Ọ̀run o, bí agbára tí máa tó máa borí ìjì ayé mi, tó máa borí ogun tí mò ń là kọjá, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mọ́, Olúwa gbé wọ̀ mí. Jẹ́jẹ́jẹ́jẹ́ àgbà fọ́kọ wa o. Tí ìjì wa bá dákẹ́ jẹ́, kí tí ọkọ tàbáyà ò dákẹ́ jẹ́, ìjì ìdílé wa ò tí ì dákẹ́ jẹ́ o. Àgbà fọ́kọ wa, àgbà fáya wa, àgbà fá ọmọ wa, àgbà fọ́mọ ọmọ ọkọ máa yá mọ́.
Ìjì á lè ṣe kí ni o, á lè dákẹ́jẹ́ papọ̀, kí pé ká bọ́ ní ogun kan kó nǹkan ti lanu sílẹ̀. Tó náà la gbọ́dọ̀ béèrè fún agbára. Ẹ̀mẹ́ta la máa ń béèrè bá ṣe ń ṣe gẹ́gẹ́ bí ìṣe wa. After ìkẹta, àwọn bẹ̀rẹ̀ sí máa lo agbára yẹn láti máa dá ìjà ayé wa dúró. A máa máa command ẹ̀ ni. Tó náà já lọ síwájú Ọlọ́run wákàtí. Ìjì tẹlòmí àṣedànù, àmúbọ̀ ohun rere. Ajá sọ fún ọlọ́ ìjẹ́ lòmí ẹ̀gàn àbùkù. Wọ́n ní ìjọ tó ti ń lọ náà nǹkan kí ló mú bọ̀? Ẹ já bá Ọlọ́run sọ̀rọ̀. Gbogbo ìjì tó ń jà wá, ẹ já béèrè fún agbára Ọlọ́run. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, mummy, daddy, sister, gbogbo ohun tó jẹ́ ìbẹ̀rù, tó jẹ́ ìjì fún wa lónìí, adákẹ́jẹ́ in the mighty name of Jesus Christ. Torí pé Ọlọ́run fúnra ẹ̀ ló sọ fún wa pé ó ní ogun náà kì í ṣe tiwa, ó ní ìjà náà kì í ṣe tiwa, ó ní ká má ṣe bẹ̀rù, ká má ṣe jáyà. Ó ní pé òun ló ń ṣe kí ni, Ọlọ́run ló ní ogun. Ogun tá à ń jà yẹn, ẹ já béèrè fún agbára tó lè borí ẹ̀. Ẹ já lọ síwájú Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi, mo tọ̀ yín wá. Bí àwọn ọmọ ẹ̀yìn ṣe jí Jésù Kristi dìde, wọ́n ti lọ gbọ́n orí wọn, wọ́n ń gbọ́n mi dànù, ọkọ̀ omi ń kúnnú ọkọ̀, wọ́n ń gbọ́n dànù, ṣùgbọ́n wọn ò rí ojútùú wọn ti ìgbà tó jí Jésù dìde. Ẹ jẹ́ ká náà sọ fún Ọlọ́run alágbára, mo tọ̀ yín wá, mo nílò agbára, mi ò lè dá ìjà ayé mi dúró láìsí agbára yín. Ẹ gbé agbára tó máa ń dá ìjà ayé mi dúró, tó máa dá ìjì ogun ayé mi dúró, àti èmi àtàwọn ọmọ mi àtọkọ máa yá mọ́. Olúwa gbé agbára yẹn wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá. Ẹ gbàgbọ́ ọ, ẹ máa wọ ọba àwọn ọba yẹn, ẹ rí pé agbára kan máa wọnú ayé wa. Òun ló ní ká béèrè ní síríkà oríkà tún oríkà ṣímà. Ohun tó ní ká béèrè, nǹkan tó darí mi fún nìyẹn. Nǹkan tó bá dẹ̀ darí mi fún ló fẹ́ ṣe. Olúwa gbé agbára wọ̀ mí lọ́tún. Ìjì ojú ọ̀run ṣiṣẹ́ ni, ìjà alákàlà ni, sọ fún Ọlọ́run. Ìjà àìsàn ni, sọ fún Ọlọ́run. Olúwa gbé agbára láti borí ìjì tó ń jà mí yìí. Olúwa gbé wọ̀ mí tilétilé mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi, mo tọ̀ yín wá o. Ẹ̀yin nìkan ni mo rí pé ó ní gbogbo agbára láyé àti lọ́run. Agbára yín nìkan ló lè dá ìjì ayé mi dúró, ìjà ayé mi tàwọn ọmọ mi, ọkọ máa ya ọmọ tó náà. Mo ṣe wá sí abẹ́ ìtẹríba yín, mo pè yín ní wákàtí. Ọlọ́run tó ń dá ìjì dúró, agbára láti dá ìjì ayé mi dúró, Olúwa gbé wọ̀ mí. Ọlọ́run tó ní gbogbo agbára, mò ń béèrè gbogbo agbára yín, ó yẹ ẹ gbé wọ̀ mí, ẹ gbé wọ̀ ọkọ mi, ẹ gbé wọ̀ ọmọ mi, ẹ gbé wọ̀ ọkọ máa yá ọmọ mi, ọmọ ọmọ mi ní gbogbo ìdílé mi. Olúwa gbé agbára rẹ wọ̀ wá. Agbára tí ń dá ìjì dúró, agbára tí ń dá ogun dúró, agbára tí ń dá ìbẹ̀rù dúró, agbára tí ń bọ́ lọ́wọ́ ìlàkàkà ọ̀tá, agbára tí ń pa gbogbo ọ̀tá tó ń ya ayé mi àtàwọn mi lẹ́nu. Olúwa gbé agbára náà wọ̀ mí, gbé wọ̀ mọ́ mi, gbé wọlé mi, gbé mi wọ̀. Agbára, agbára Ọlọ́run alààyè, Olúwa kúnú wa, àtẹ̀mí àtọmọ àtọkọ àtayọmọ. Olúwa kúnú wa, agbára Ọlọ́run alààyè, ó yá, gbé wa wọ̀, gbé wa wọ̀, gbé wa wọ̀. Ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí, àwọn táyé máa tún message wọ́n ni gbogbo àwọn ọmọ orí òkè tá wà ní Nàìjíríà, tó wà lókè òkun, tá à ń fi ọkọ̀ kan wá Ọlọ́run alààyè wá, tá a gbẹ́kẹ̀lé ohunkóhun. Olúwa, mò ń béèrè fún agbára yìí nínú ayé wa. Olúwa gbé agbára ìwọ̀ wá. Agbára tí ń dájì dúró, Olúwa gbé wọ̀ wá, gbé wọ̀ wá. Agbára Ọlọ́run alààyè, ó yá, kúnú wa, kúnú wa. Agbára iná, agbára iná Ọlọ́run alààyè, ó yá, gbé wa wọ̀, gbé wa wọ̀. Agbára Ọlọ́run alààyè, ẹ̀mí mọ́, gbé wọ̀, gbé wọ̀, gbé wọ̀. Jésù, gbé wọ̀. Ọ̀run wọ̀, gbé wọ̀, ọ̀run wọ̀, gbé wọ̀. Agbára Ọlọ́run alààyè, ó yá, gbàmí, ó yá, gbé wọ̀ wá, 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 gbé wọ̀ wá. Agbára Ọlọ́run alààyè, ó yá, kúnú wá, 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 kúnú wá. Gbé wọ̀ wá ó bàbá, gbé wọ̀ mí o. Agbára bíi ti yàrá òkè, gbé wọ̀ mí o, gbé wọ̀ mí o bàbá, gbé wọ̀ mí o. Agbára bíi ti yàrá òkè, gbé wọ̀ mí o. Gbé wọ̀ wá o bàbá, gbé wọ̀ wá o. Agbára bíi ti yàrá òkè, gbé wọ̀ wá o. Agbára bíi ti yàrá òkè, gbé wọ̀ wá o. Agbára bíi ti yàrá òkè, gbé wọ̀ wá o, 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 Gbé wọ̀ wá agbára bí ti yàrá òkè. Olúwa gbé wọ̀ wá, àtẹ̀mí àtàwọn mi àtọkọ àtàwọn ọkọ máa yá mọ́. Olúwa gbé wọ̀ wá agbára bí ti yàrá òkè. Olúwa gbé wọ̀ wá, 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 àtàwọn ọmọ mi tó wà níbí ni àtàwọn tó wà lọ́nà jíjìn ni. Agbára bí ti yàrá òkè, Olúwa gbé wọ̀ wá. Olúwa dáná agbára sínú ayé wa. Olúwa dáná agbára sínú ayé wa. Iná agbára tí ń gbé ìjì ayé wa dúró, iná agbára tí ń gbé ogun tó ń gbé ìjì ayé wa mì lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa gbé dáná agbára náà sínú ayé mi. Olúwa dá sínú ayé ọmọ mi, dá sínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Olúwa dá sínú ayé wa agbára tí ń dá ìjì dúró, gbogbo ìjòjòrò ọjọ́ àlá ọ̀sán àárọ̀ ni, agbára tí ń dá ìjì ayé wa tó máa dákẹ́jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa gbé agbára náà wọ̀ mí. Olúwa gbé wọ̀ mọ́ mi. Olúwa gbé wọ̀ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa wọ̀ ní agbára ọ̀run. Olúwa gbé wa wọ̀, gbé wa wọ̀ agbára Ọlọ́run alààyè. Ó yá, gbé wa wọ̀ ẹnì kọ̀ọ̀kan wá lọ́wọ́lọ́wọ́ báyìí bá ṣe ń bẹ̀rẹ̀ lábẹ́ ọ̀run ṣíṣí. Olúwa gbé agbára ìwọ̀ wá. Olúwa dáná agbára sínú ayé wa. Iná agbára tí ń jó gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé wa lẹ́sẹ̀kẹsẹ̀, iná agbára tí ń já ìdè tó ń dá ìjì ayé wa dúró lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa gbé agbára náà wọ̀ wá. Olúwa wọ̀ ní agbára ọ̀run. Olúwa fi agbára kún wa. Olúwa fi agbára kún wa. Olúwa fi agbára kún wa. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Amen. Ẹ jẹ́ á tún gbàdúrà yẹn, ẹ jẹ́ á tún sọ fún Ọlọ́run, ẹ jẹ́ gbà lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ gbà lẹ́ẹ̀kejì sí i. Bàbá rẹ ni tó yẹ kó wà níbi tó jọ rẹ tó sì ń bí ẹ béèrè o, torí Ọlọ́run fẹ́ rìnrìn àgbà, ó fẹ́ fi agbára dá ìjì ọjọ́ pípẹ́ dúró. Tó bá tí ráyè wọlé, ẹ pé ẹ jẹ́ á tún sọ fún Ọlọ́run pé Olúwa, lẹ́yìn àdúrà ẹ gbọ́rọ̀ Olúwa, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtinújẹ́ Ọlọ́run àlàyé, gbogbo ohun tó jẹ́ ìjì ayé wa ó máa dákẹ́ jẹ́ lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ àti lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Ẹ jẹ́ á tún àdúrà yẹn gbà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa, mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjì ogun tó ń jà mí. Agbára yín nìkan ló dẹ̀ lè ṣe kí ni ló lè mú mi bọ́ nínú ẹ̀. Ìjì ogun tó ń jà mí lórí tàṣeyọrí, agbára yín nìkan ló lè mú mi ṣẹ́gun. Àwọn ogun tó yí mi ká yìí, agbára Ọlọ́run nìkan ló lè mú mi ṣẹ́gun wọn. Láìsí agbára yín, ìjì àwọn tó ní kò sáyè fún mi kí n lọ yìí, agbára yín nìkan ló lè ṣe kí ni ló lè bá mi dá ìjì dúró. Ìjì ogun ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, àwọn ogun tó so ọ̀pọ̀ ogun lórí ayé mi, agbára yín nìkan ló lè dá dúró. Ìjì tó ń jà níbi iṣẹ́ ńkọ́? Ìjì tó ń jà níbi ọjà wa ńkọ́? Ìjì tó ń jà wá lórí ọmọ, lórí ọkọ, lórí ìdílé wa, ó ní agbára Ọlọ́run nìkan ṣoṣo òun ló lè dá dúró. Ẹ já lọ síwájú Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Gbogbo ohun tá à ń rí sínú wa ọdún sí yẹn, agbára Ọlọ́run nìkan ló lè gbé mi. Ìpọ́njú ayé wa ní yẹn, agbára Ọlọ́run nìkan ló lè gbé mi. Talẹ́ni náà tó sọ pé òun lé òun tí òun ti parí iṣẹ́ mi wa, pé òun fẹ́ gbẹ̀mí wa? Ẹni tó lóun bá pa, ta ló fẹ́ pa? Kò sí. Bẹ́ẹ̀ tí ìbẹ̀rẹ̀ ẹlòmíràn ló ti ń ràn lọ́wọ́, ló jẹ́ ló bá ń rí nǹkan tó ń ṣe, nǹkan tó ń ṣe ọ̀rọ̀ wa. Tí o bá ti gbàgbọ́ Ọlọ́run, wàá borí. Tí agbára Ọlọ́run bá wọnú ayé, wàá borí ogun. Àlá tó lá tó ń bà ẹ́ lẹ́rù yẹn, ìmídẹ́ẹ̀dọ̀ tó bá gba agbára Ọlọ́run, agbára Ọlọ́run á gbé àlá ẹ̀mí. Ó ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun tá a bá fẹ́, tá a bá ti sọ fún Ọlọ́run, ó máa ṣe. Kí ló ń bà ẹ́ lẹ́rù, brọ́dà, mọ́mì, dádì? Ẹ béèrè fún agbára Ọlọ́run. Kí ló jẹ́ aláàrọ̀ lórí àwọn wa? Ẹ béèrè fún agbára Ọlọ́run. Kí là ń fẹ́ sáàrí gbà táwọn kan ní kò lè tà á lọ́wọ́? Ẹ já béèrè fún agbára Ọlọ́run. Ẹ já ti lọ síwájú Ọlọ́run. Olúwa, agbára tó máa dá ìjì ayé mi dúró tọmọtọmọ, tilétilé mi, agbára tó máa fi òpin sí ìjì ayé mi, Olúwa dáná agbára náà sínú ayé mi. Dáná agbára náà sínú ayé mi, àtẹ̀mí àtàwọn ọmọ mi, àtọkọ àtaya mi. Olúwa dáná agbára náà sínú ayé mi. Ó yẹ ká sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú ìpà tí òdodo, èyí tó nǹkan tẹ́ni ká béèrè lélẹ́yìí o. Ma orika sirika orika santa orika jima ká orika suntu orika jima. Ẹlẹ́fẹ́ dá ìjì ayé wa dúró, ẹ̀ẹ́dẹ̀ tí sọ̀rọ̀ kẹ́ má mú ṣẹ. Ọlọ́run tí mo gbẹ́kẹ̀lé, tí mo sinmi lé, tí ò ságbára mìíràn lẹ́yìn ẹ̀yìn Ọlọ́run, ẹ wá fọlá fún ọ̀rọ̀ yìí ní wákàtí lábẹ́ ọ̀run ṣíṣí. Mo fẹ́ kẹ́ rọ̀jò ní agbára tí ń dá ìjì dúró. Mo fẹ́ kẹ́ rọ̀ sọ̀kalẹ̀ sáàrin wa lọ́ba. Mo fẹ́ kẹ́ rọ̀jò iná agbára tí àwọn èèyàn ó ń dájẹ́ pé àwọn èèyàn mi ní ṣàṣẹ ìyanu, wọn ò lè gbàgbọ́, kó lè mọ̀ pé ẹnìkan ni Ọlọ́run, kó mọ̀ pé èèyàn Ọlọ́run nìkan lè ń ṣiṣẹ́ agbára lórí òkè yìí. Olúwa, rán agbára tí ń dá ìjì dúró, rán sọ̀kalẹ̀ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa, rán sọ̀kalẹ̀ sínú ìdílé kọ̀ọ̀kan.
Rán sọ̀kalẹ̀ sínú ìpìlẹ̀ ìdílé kọ̀ọ̀kan. Gbogbo ìjì tó ń jà wá, agbára láti gbé mi lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa rọ̀ sínú ayé wa. Olúwa rọ̀jò iná agbára tí ń dẹ̀jì dúró. Olúwa rọ̀ sínú ayé mi. Olúwa rọ̀ sínú ayé àwọn ọmọ mi. Olúwa rọ̀ sínú ayé ọkọ mi, rọ̀ sínú ayé ọmọ ọkọ máa yá ọmọ mi, sínú ayé ọmọ ọmọ mi. Olúwa rọ̀jò iná agbára tí ń dẹ̀jì dúró. Olúwa rọ̀ sọ̀kalẹ̀ sínú ìpìlẹ̀ wa. Gbogbo ìjì tó ń jà ìpìlẹ̀ mi àtàwọn mi, Olúwa, iná agbára tó máa dá jìjì ìpìlẹ̀ dúró lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa rọ̀ sínú ìdílé mi. Olúwa rọ̀ sínú ìpìlẹ̀ wa. Agbára, iná agbára, òjò iná agbára, Olúwa máa rọ̀. Òjò iná agbára, ó yá, máa rọ̀ látọrí tẹ̀ sínú ayé mi, sínú ayé ọmọ mi, sínú ayé ìdílé ọmọ mi. Ó yá, máa rọ̀, ó yá, máa rọ̀, ó yá, máa rọ̀ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ó yá, máa rọ̀jò iná agbára sínú ayé wa. Olúwa máa rọ̀jò iná agbára sínú ayé wa. Olúwa rọ̀jò iná agbára sínú ayé wa. Olúwa rọ̀jò iná agbára sínú ìdílé mi, sínú ìdílé ọmọ mi, sínú ìdílé ẹnìkọ̀ọ̀kan wa. Ìjọ̀jò iná agbára tó máa mú gbogbo ìjì tó ń jà ìdílé wa, tó máa mú dákẹ́ jẹ́ lọ́lọ́ba, Olúwa máa rọ̀, ó yá máa rọ̀, ó yá máa rọ̀, ó yá máa rọ̀. Dáná agbára rẹ̀ sínú ayé wa o. Dáná agbára rẹ̀ sínú ayé wa o. Dáná agbára rẹ̀ sínú ayé wa, bàbá Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, dáná agbára o. Dáná agbára rẹ̀ sínú ayé wa o. Dáná agbára rẹ̀ sínú ayé wa o. Dáná agbára rẹ̀ sínú ayé wa, bàbá Ọlọ́run ẹ̀mí mímọ́, dáná agbára o. Dáná agbára rẹ̀ sínú ayé wa o. Dáná agbára rẹ̀ sínú ayé wa o. Dáná agbára rẹ̀ sínú ayé wa, bàbá Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, dáná agbára o. Dáná agbára rẹ̀ sínú ayé wa, Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́. Dáná agbára rẹ̀ sínú ayé wa o. Dáná agbára rẹ̀ sínú ayé wa, bàbá Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, dáná agbára, dáná agbára, dáná agbára Olúwa, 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 dáná agbára sínú ayé wa, dáná agbára sínú ilé wa, dáná agbára, dáná agbára, dáná agbára, iná agbára Ọlọ́run ọ̀la, ó yá, máa jò, máa jò, máa jò, máa jò máa yé wa, máa yé ọmọ, máa yé ọkọ, ó yá, máa jò. Iná àṣẹ agbára sọ̀kalẹ̀, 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 máa jò máa yé wa, ó yá. Iná agbára tí ń gbé jì mí, iná agbára tí ń dá ogun dúró, iná agbára tí tó ń gbé ìpọ́njú, àìsàn, ogun, àìlọ́mọ, àìlọ́kọ tó ń gbé mi lẹ́sẹ̀kẹsẹ̀, iná agbára tí ń fọ́ gbogbo agbára tó ń bẹ nọ́nà ṣẹ́ra, tó ń fọwọ́ tútù ìsíríkà oríkà tó ń toríkà ṣímà, iná agbára tí ń pa gbogbo àwọn alágbára tó ní wá lára, tó ń pa ọrùn kúrò nínú ayé wa, iná agbára tó dúró sórí àṣeyọrí wa tó máa ń wọ́n dànù, iná agbára tí ń gbé ikú mi, tí ń gbé àìsàn mi, tí ń gbé ogun mi, Olúwa dá sínú ayé wa. Olúwa dá sínú ayé wa, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, dá sínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Iná agbára tí ń gbé gbèsè mi, àṣedànù, àṣerí àmàkà oríkà sẹ́mà ìsíríkà oríkà síríkà oríkà sẹ́mà pàkà oríkà sùntúríkà ṣẹ́mà káoríkà santa kọ́ríkà bàríkà sùntúríkà ṣẹ́mà múríkà síríkà oríkà sẹ́mà. Iná agbára tí ń gbé gbogbo agbára tó dúró sórí ta àṣeyọrí wa, tó ń gbé mi lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa dá sínú ayé wa. Olúwa dá sínú ayé wa. Olúwa dá sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa dá sínú ayé mi, sínú ayé àmọ́ mi, sínú ayé ọmọ kan máa yá ọmọ mi. Olúwa máa dá, máa dá iná agbára, máa jò, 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 máa jò. Makaurika sunturika shema, makaurika sunturika shema, isirika urika pakurika shema, isirikurika shema, kaurika santa korika barika sunturika shema. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ túbọ̀ jẹ́ ká ṣí ọkàn payá. Ẹ béèrè fún agbára yẹn. Tẹ́ bá ṣí ọkàn payá, ẹ máa rí ọwọ́ agbára yẹn, torí pé ẹ̀mí mọ́ ti sọ̀kalẹ̀. Ìsíríkà oríkà sọ́ńtóríkà ṣèmà, ẹ mọ̀ pé agbára kan ti wọnú ayé yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ìsíríkà oríkà santa kọ́ríkà bàríkà ṣèmà, ìsíríkà oríkà santa kọ́ríkà ṣèmà, káoríkà sọ́ńtóríkà ṣèmà. Ẹ já béèrè lẹ́kẹta. Ẹ jẹ́ ṣí ọkàn payá. Ẹ kọ sílẹ̀ lẹ́yìn àdúrà ìgbówó tó àárín tó bá lẹ́rù yẹn, ó máa di àwátì lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé agbára kan ti dìde. Isirika oríkà santa kọ́ríkà bàríkà sọ́ńtóríkà ṣèmà, màkàoríkà sọ́ńtóríkà ṣèmà, káoríkà santa kọ́ríkà ṣèmà. Ohun tó ń sọ fún pé òun fẹ́ ṣe lélẹ̀, mo tẹ̀ mo ń ṣe ṣọ́ọ̀rù, mo ń bèrè gbẹ kó o tẹ̀ dá mi lọ́rùn gbà tí mo ṣe jí tó ṣe darí mi pé kí n lọ sí mi báyìí. Ìsíríkà oríkà sí mi pé ohun tó ń fẹ́ ṣe lélẹ̀. Ẹ jẹ́ gbàdúrà, ẹ̀ka sọ fún Ọlọ́run. Ọ̀run o, Olúwa dáná agbára sínú ayé mi, dáná agbára tí ń gbé ìjì ayé mi mì, Iná agbára tí ìjì ayé mi máa fi di àwátì, tí ìjì ayé wa bá di àwátì lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀tá tó rò oyún tó rò pé òní ní ẹ̀wà lóyún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìsíríkà oríkẹsìmà, ogun tó ń lo àìsàn, ogun tó ń lo àìsàn tó ń lògùn fún, ó máa di àwátì. Exam tó fẹ́ ṣe tó rò pé òní pass, tí iná agbára bá wọnú ayé ẹ tó ń bẹ̀ lẹ́rù, wá pass ẹ̀, wá ṣàṣeyọrí. Ìsíríkà oríkẹsìmà, ìsíríkà oríkẹsìmà. Ẹ já béèrè lẹ́ẹ̀kẹta. Gbogbo ẹ̀tọ́ wa tó ń bẹ ní ìṣúra àkọ́kọ́ ìmídélé tá a bá agbára Ọlọ́run, gbogbo àwọn tó ń dire wa mú, tó ń di ẹ̀tọ́ wa mú, tó ń di lẹ́tà ayọ̀ wa mú, tiwa àtọmọ wa máa release ẹ̀ by fire by force ni. Ẹ já béèrè fún ọ̀nà agbára tí ń dá ìjì dúró. Olúwa jọ̀ọ́, gbogbo àwọn ìjì tó bá wọ kọ̀kọ̀, tó wà níbi iṣẹ́ wa ní, tó wà níbi ọjà, tó wà nínú ọjà wa ní, tó wà nínú ìdílé wa ní, lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa ṣe kí ni? Náà máa di àwátì. Ẹ já béèrè lẹ́kẹta. Olúwa dáná agbára tí ń dá ìjì dúró, tí ń dá ogun ìjì dúró, tí ń dá ìjì ogun dúró nínú ayé, nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọkọ́mọ ayámọ́. Olúwa wọ̀ mí ní agbára yẹn. Olúwa dáná agbára sínú ayé mi. Olúwa gbé agbára wọ̀ mí tọmọtọmọ, tilétilé mi, kí gbogbo ìlàkọjá mi kó lè dákẹ́jẹ́ lónìí. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run alágbára, wọn ọkọ mi máa ń balẹ̀ tẹ́ bá sọ fún mi pé òun báyìí lè fẹ́ ṣe, inú mi máa ń dùn torí mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ ṣe ni. Ọlọ́run má jẹ̀mú ìpè tẹ́ pè mí, tẹ́ rán mi iṣẹ́. Ọlọ́run, mo fẹ́ kẹ́ fọlá fún ọ̀rọ̀ rẹ nírọ̀lẹ́ yìí. Mo fẹ́ kẹ́ fọlá fún ọ̀rọ̀ rẹ kí a lè gbégbé ọpẹ́ kó tó tẹ̀ ní Friday, tó a máa di ṣọ́ọ̀rù Friday, kí ọ̀pọ̀lọpọ̀ lè jẹ́rìí sí agbára yìí, kó lè mọ̀ pé ẹnìkan ni Ọlọ́run. Agbára tí ń dá ìjì dúró, ìjà alákàlà ni, ìbẹ̀rù ni, àìsàn ni, àìlọ́mọ ni, àìlọ́kọ ni, àìláyọ̀ ni, níbi ní ìjì níbi ẹ̀sáàmù wa ni, ìjì lórí ìlọsíwájú wa ni. Agbára tó máa dá dúró lẹ́sẹ̀kẹsẹ̀ ìjì tó ń jà lórí ọmọ, lórí ọkọ, lórí ilé wa, lórí ìgbéyàwó wa, lórí ìlọsíwájú wa. Màkà oríkẹsìmà, agbára tó máa dá ìjì dúró lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa gbé agbára ìwọ wa. Olúwa gbé wọ̀ wá, gbé wọ ẹnìkọ̀ọ̀kan wá. Àwa tá ì máa wo prógámù yìí, àwa tá máa tá wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn tá wà Nàìjíríà, tá wà lókè òkun, agbára tí dá ìjà ayé wa dúró lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa gbé wọ̀ wá. Agbára tó máa dá ìjà ayé mi dúró, tó máa dá ìjà ayé àmọ́ mi, ọkọ máa ya ọmọ, ọkọ máa ya ọmọ mi dúró, Olúwa gbé agbára náà wọ̀ wá. Agbára tó máa dá ìjì iṣẹ́ ìránṣẹ́ dúró lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa gbé wọ̀ wá. Olúwa wọ̀ ní agbára ọ̀run. Olúwa dáná agbára sínú ayé wa. Olúwa gbé wa wọ̀, gbé wa wọ̀, gbé wa wọ̀. Agbára Ọlọ́run alààyè, ó yá, kónú wa, kónú wa. Agbára Ọlọ́run alààyè, ó yá, wọnú mi, wọnú mi, wọnú àmọ́ mi, wọnú ọkọ mọ́ aya mọ́, ọkọ mọ́ aya mọ́, ó yá, wọnú wa, wọnú wa. Agbára tí ń ṣẹ́gun ìjì ojú oorun jàlá, Olúwa gbé wọ̀ wá. Agbára tí ń dá ìjì ojú àlákàlà tó ń dá dúró lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa dáná agbára sínú ayé, sínú ayé àmọ́ mi, sínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Olúwa dá sínú ayé wa. Agbára tí ń borí ogun ojú oorun, agbára tí ń borí ogun ojú àlá, Olúwa dá sínú ayé wa. Olúwa dá sínú ayé àmọ́ mi. Olúwa dá sínú ayé àmọ́ mi. Àwọn tó wà ní tó sọ wà nínú jíjí rere ni, Olúwa dáná agbára sínú ayé wa. Olúwa wọ̀ ní agbára. Olúwa kún wa fún agbára. Olúwa wọ̀ ní agbára. Olúwa kún wa fún agbára. Olúwa wọ̀ ní agbára. Olúwa kún wa fún agbára. Makaurika sinta, kaurika sinta, urika shima, makurika sinta, isiri kaurika, purika sinta, pikurika shima. Isiri kaurika santa, korika barika santa, urika shima. Inside me, outside me, around me, oh, Holy Ghost fire. Inside me, outside me, around me, oh, Holy Ghost fire. Inside me, outside me, around me, oh, Holy Ghost fire. Inside me, outside me, around me, oh, Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire, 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 fire. Nínú ayé wa, ó yá, iná yẹn máa jò níta wa, máa jò láyìíká wa, máa jò. Iná agbára, iná agbára tí ń dá gbogbo ìjì tó ń bẹ nínú wa dúró, tó ń dá gbogbo ìjì tó ń bẹ níta wa dúró, tó ń dá gbogbo ìjì tó ń bẹ láyìíká àtẹgbègbè wa dúró. Iná agbára yẹn, ó yá, sọ̀kalẹ̀ sínú ayé, sínú ayé àmọ́ mi, sínú ayé ọmọ kọ́ máa yá mọ́, sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa lọ́lọ́ba. Iná agbára tí ń dá ìjì dúró, sọ̀kalẹ̀ sínú ayé wa, máa jò, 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 máa jò. Agbára Ọlọ́run alààyè, wọnú wa, wọnú wa, wọnú wa. Jésù, gbé wa wọ̀, gbé wa wọ̀, gbé wa wọ̀, gbé wa wọ̀. Jésù, gbé wa wọ̀. Iná agbára kúnú wa, kúnú wa, kúnú wa, kúnú wa, kúnú wa, kúnú wa, kúnú wa. Màkàríkà síntòríkà ṣẹ́mà. Holy Ghost and fire, fill my spirit, fill my soul, Fill my life. Holy Ghost and fire, fill my spirit, fill my soul, fill my life. Holy Ghost and fire, fill my spirit, fill my soul, fill my life, fill my spirit, fill my soul, fill my life, fill my spirit, fill my soul, fill my life. Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire, fire, fire. Nínú ayé wa, fire, fire. Iná agbára sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀ sínú ayé kọ̀ọ̀kan lọ́lọ́ba. Ó yá, lábẹ́ ọ̀run ṣíṣe, iná àṣẹ agbára sọ̀kalẹ̀, máa jò, máa jò, máa jò nínú ara wa, ní ẹ̀jẹ̀ wa, nínú ìfun, nínú egungun. Ó yá, máa jò nínú ayé mi, nínú ayé ọmọ mi, nínú ayé ọkọ, nínú ayé ọkọ máa yá mọ́. Ó yá, máa jò, máa jò, iná àṣẹ. Ó yá, máa jò, máa jò, iná àṣẹ, iná agbára. Ó yá, tí ń gbé ìjà ayé wa mì lẹ́sẹ̀kẹsẹ̀, tí ń gbé ìbẹ̀rù wa mì lẹ́sẹ̀kẹsẹ̀. Màkà oríkà sẹ́ńtò oríkà ṣẹ́mà ìsíríkà oríkà sẹ́ńtò ìsíríkà oríkà sẹ́ńtò oríkà ṣẹ́mà màkà oríkà sẹ́ńtò oríkà ṣẹ́mà móríkà sí kàoríkà kàoríkà sẹ́ńtò oríkà ṣẹ́mà. Iná agbára, iná agbára, iná agbára tí fòpin sí ogun jíjà wa, tí fòpin sí ìjà tó ń jà wá, ìjà ìlọ́kọ ni, ìjà ìlọ́mọ ni, ìjà ìníṣẹ́ ni, ìjà ìníwèé ìgbélú ni, ìjà aláyọ̀ ni, ìjà ìlàlàáfíà ni, ìjì tó ń dá wa dúró láti ìjì tó ń jà wá láti lọ síbi gíga ni. Ó yá, ìjì ìgbéyàwó ni, ìjì lórí ọmọ. Ó yá, agbára láti dá dúró lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa fi gbé wọ̀ wá, Olúwa ró wá ní agbára, Olúwa dáná sínú ayé wa, Olúwa dáná tí ń dájì dúró, Olúwa dá sínú ayé wa, dá sínú ọkọ̀ wa, agbára, iná agbára tí ń gbé gbogbo ohun tó ń bà wá lẹ́rù, tó ń já wa láyà, tó máa gbé mi lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa dáná agbára sínú ayé wa. Ògo ní forúkọ yín, ògo ní forúkọ yín, torí pé ẹ ti sọ̀kalẹ̀ sínú ayé mi, sínú ayé àmọ́ mi, sínú ayé ọmọ kọ́mọ ayé ọmọ, sínú ayé ẹnìkankan wa. Ẹ ti rọ̀jò ní agbára, mò ń rí ọwọ́ yín. Yes, this is fire of God. Yes, makaurika kaurika shima isirika urika santa korika shima isirika urika santa korika barika santa korika shima. Ẹnìkan lẹ lè ṣe lẹ́yìn o, kò sí ẹlòmíràn. Ògo àtọlá yẹ orúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. A ti gba agbára yẹn, agbára yẹn ti wọnú ayé wa. Wọ́n fún wa bí 2 or 3 minutes, 4 minutes pàápàá. Ẹjẹ́ abẹ́sì máa sọ fún Ọlọ́run, wàá máa sọ fún Ọlọ́run, wàá máa fúnra ẹ sọ, ìwọ òjì báyìí má ní wá bá mi ṣe o, o ti gba agbára o, a ti gba àṣẹ yẹn. Wàá máa sọ fún Ọlọ́run, ìwọ ìjì bẹ̀rù tó ń jà mí, gbọ́rọ̀ Olúwa, dákẹ́ jẹ́, o ò lágbára nínú ayé mi. Ìwọ ìjì tó bá mi wọ kọ̀pọ̀, ó yá, máa dákẹ́ jẹ́. Ìwọ ìjì àìsàn ni, máa pàṣẹ ni. Ìwọ ìjì ikú òjijì ni tí mo rí, irọ́ ló pa, o ò lè rí mi pamọ́, torí pé ẹni tó ń bẹ láàyè ti wọnú mi lọ́wọ́ báyìí. Agbára Ọlọ́run láàyè tí ń bẹ láàyè ti wà nínú ayé mi, kò sí kú fún mi. Ẹ̀yin àìsàn ọjọ́ pẹ́, ó yẹ ẹgbẹ́ dànù, ẹ má má pàṣẹ ni. Ìwọ àgbà ìlọ́mọ nínú mi, irọ́ ló pa, ó yá, mo pa á láṣẹ ni. Ìjì ló jẹ́, dákẹ́jẹ́, ó lè bá mi ràjà ayé mi mọ́. Ìjà ìlọ́kọ, gbọ́rọ̀ Olúwa, dákẹ́jẹ́ nínú ayé mi. Ìjà múbọ̀ rere, dákẹ́jẹ́. Gbogbo ìjì tó dúró sórí tàṣeyọrí mi, irọ́ lẹ pa, dákẹ́jẹ́. Ìwọ ìjì tó ń fi ọmọ dààmú mi, irọ́ lẹ pa, ó yẹ máa dákẹ́jẹ́. Ìwọ ìjì tó jẹ́ láyọ̀ ìgbéyàwó mi, gbọ́rọ̀ Olúwa, ó yá, dákẹ́, wàá pàṣẹ ni. Ìwé mọ̀ sọ fún ẹ ní Isaiah 45 verse 11, ó ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun. Gbogbo àwọn ìjì tó dìde yẹn, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ẹ pàṣẹ fún. Ọlọ́run ló dá ìjì, wá sọ fún pé ìwọ ìjì tó ń jà mí, gbọ́rọ̀ Olúwa, máa dákẹ́jẹ́, máa sọ tiẹ̀ fún. Yes, ìjì tó fẹ́ dá ẹ dúró lórí ìtàṣeyọrí yẹn, sọ fún, ó lè bá mi ràjà ayé mi, dákẹ́jẹ́. Ìjì tó ní mí lára níbi iṣẹ́ mi, gbọ́rọ̀ Olúwa, ó yá, máa dákẹ́jẹ́. Gbogbo ìjì ogun tó dìde sí mi, ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àna, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa dákẹ́jẹ́. Táǹgọ̀ oníkàkú mú ti fóònù ẹ̀, wọ́n fẹ́ kó gbà bí àlàyé ọkọ̀. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run tó ń jẹ́ èmi ni èmi ni, má ṣe bẹ̀rù, torí pé ẹ ti gbé agbára yín wọ̀ mí, ẹ dẹ̀ ti gbé wọ àmọ́ mi, ẹ ti gbé wọ ọmọ kan máa yá mọ́, ẹ ti gbé wọ ìdílé àmọ́ mi. Tàbá rohunkóhun tá a fi jì pè nínú ayé máa ta ọmọ mi, àtọkọ àtaya àtọmọ ọmọ, ẹ gbọ́rọ̀ Olúwa nínú ẹ̀mí, nínú ara, wọn pa láṣẹ ni, ó yẹ máa dákẹ́ jẹ́. Ẹ̀yin ìjì ogun, kí lẹ̀ ń dúró ṣe nínú ayé wa? A ti gba agbára tó jù yìí lọ, a ti gba agbára láti borí yìí, tí wọ́n ti gba agbára láti parí irun, tí.
Torí pé agbára tó ń pa apanirun ó mo ti gbà á tó náà, mo pa gbogbo ẹ̀yin ìjì tẹ́ ń yọ ayé màtá mọ́ mi lẹ́nu. Ó yẹ ẹ máa dákẹ́jẹ́, ẹ máa run dà níwájú mi, ẹ run dà níwájú àmọ́ mi, ẹ run dà níwájú ọkọ, níwájú ọkọ máa ya mọ́ mi. Ó yẹ ẹ run dànù. Kí ẹ̀yin ìjì, kí lẹ̀ ń dúró ṣe? Ìsíríkà oríkà sẹ́ńtà, ìjì ọjọ́ iwájú ni, ó yẹ ẹ dákẹ́jẹ́ nínú ìdílé mi, nínú ìdílé àmọ́ mi. Ìjà àfàìtó ni, ó yá, ẹ máa dákẹ́jẹ́. Ìdì ìpọ́njú ni, màkúríkà, ó yẹ máa dákẹ́jẹ́. Ìdè gbèsè, ó yẹ máa dákẹ́jẹ́. Ìjà àìsàn, ó yá, kílẹ̀ dúró ṣe? Ẹ̀ lágbára nínú ìdílé mi, torí pé ẹni tó ń bẹ nínú ayé mi jẹ́ tó ń bẹ nínú ayé lọ, torí pé agbára Ọlọ́run àlàyé ti gbé mi wọ̀ tọmọtọmọ, tilétilé mi. Mo dojúkọ gbogbo ẹ̀yin ìjì tẹ́ ń já mi, tẹ́ ń jà mọ́ mi, ó yẹ máa dákẹ́jẹ́. Ìjì tẹ́ ń já iṣẹ́ ìránṣẹ́ Gospel of Jesus World Outreach Ministry, orí òkè gbógun mi, gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa dákẹ́jẹ́. Ìjì tẹ́ ń jẹ́ nìkọ̀ọ̀kan wá lórí òkè yìí, ẹ gbọ́rọ̀ Olúwa. Tátà wà lábẹ́ àdúrà yìí, àtàtà yìí máa tún àdúrà ìgbà, àtàtà yìí máa gbígbà àdúrà yìí, tó yìí máa lọ wo àdúrà ní YouTube. Ẹ gbọ́rọ̀ Olúwa, gbogbo ń tá fi jì pè nínú ìdílé kọ̀ọ̀kan, mo pa á láṣẹ ni, ó yẹ máa dákẹ́ jẹ́. Ẹ sọ fún Ọlọ́run ohun tó ń bà yín lẹ́rù, tó ń já yín láyà yẹn. Ẹ sọ fún Ọlọ́run ìkùṣẹ́jú 2. Ẹ sọ fún Ọlọ́run pé ìwọ ìjì, gbọ́rọ̀ Olúwa, o ò lè bá mi ràjà ayé mi mọ́, mo kọ̀ ẹ́, ó yá dákẹ́ jẹ́. Ìjì ẹkún àsunrìn, ó yá dákẹ́ jẹ́. Òun jí lọ́gànjọ́ òru ni òun rántí àwọn ogun kan, sọ fún Ọlọ́run pé ó yẹ dákẹ́ jẹ́. Ọ̀run fúnra ẹ̀ ti sọ fún wa ní Friday pé òun ti bójú wò wá. Ìwọ ìjì, kò ló ti ń dúró ṣe nígbà tọ́run ti lóun ti bójú wò mí láti dá sọ́rọ̀ ayé mi? Ìwọ ìjì tí mò ń rí yìí, ó yẹ dákẹ́jẹ́, sọ ìjì yẹn fún Ọlọ́run. Ìjà àgọ́ ní tiẹ̀ ní, sọ fún Ọlọ́run. Àdágbé àdáfà ní, sọ fún Ọlọ́run. Ìjẹ́ ẹrù wíwó ní, sọ fún Ọlọ́run. Màkàóríkà síríkà oríkà símà, òun tó ò lè jẹ́ kó má lògùn lórí àìsàn kan, sọ fún Ọlọ́run. Ìjì ní, ìjì ní. Nígbà tí ìwé mọ́ sọ pé nípa ìnà Jésù àti mú wa lára dá, ó ní kò ní sí àìsàn, ó ní kò sí àìsàn, kò sí aláìsàn nílé Ọlọ́run. Ó ní gbogbo ara lòun ti dá ṣáṣá. Kí ni àìsàn tí ń wá nínú àgọ́ wa? Ìjì ní, sọ fún. Ìwọ àìsàn, gbọ́rọ̀ Olúwa, dákẹ́jẹ́ nínú ayé mi. Ìsíríkà oríkà sáríkà oríkà sùntòríkà ṣìmà. Nígbà táwọn ọmọ ẹ̀yìn pé Jésù Kristi nínú ọkọ̀, ó dẹ̀ dá sí, ó dẹ̀ dákẹ́jẹ́. Jésù Kristi wà nínú ọkọ̀ orí òkè yìí. Mọ́mì, dáàdì, ẹ sọ fún. Ṣé lórí ọjà ẹni, sọ fún pé kó dákẹ́jẹ́. Lórí iṣẹ́ ẹni, lórí ìgbéyàwó ẹni, lórí iṣẹ́ ọkọ ẹni, lórí iṣẹ́ aya ẹni, ó yá pàṣẹ, ó yá ìwọ jì báyìí, dákẹ́jẹ́. Màkàóríkà santa kọ́ríkà ṣìmà múríkà símà. Ìwọ ìjì ẹ̀gàn tó ń já mi, ó yá dákẹ́jẹ́. Ìjì tẹlòmíràn ní ègún, sọ fún. Ìwé ègún tó ń bá mi ràjò, irọ́ ló pa, ó lè bá mi ràjò mọ́. Mo ti wà nínú ọkọ̀, Jésù Kristi wà nínú ọkọ̀ mi, ó yá máa dákẹ́ jẹ́, sọ fún. Yes, màkàórí kẹsímà ìsíríkà orí kẹsímà. Ìjì tí ẹni ń fa ọmọ ẹpẹ́ lójú ni, sọ fún Ọlọ́run. Gbogbo ẹ̀yin ìjì tẹ́ ń fọmọ àwọn mi pọ́n mi lójú, tẹ́ ń fọmọ kọ́ máa ya ọmọ pọ́n mi lójú, rà lẹ́pa, ó yẹ máa dákẹ́ jẹ́. Ìwà táwọn ọmọ ẹ̀ hù kì í ṣe àwọn yẹn, ìjì ni wọ́n fẹ́ fi da òbí láàmú, pàṣẹ fún. Màkàórí kẹsímà orí kẹsímà ìsíríkà orí kẹsímà. Ìwọ ìjì tó dúró lè mí lórí tà ṣe yọrí mi, tó lóò ní jẹ́ kí n gòkè, irọ́ ló pa. Mo tó Jésù Kristi wà nínú ọkọ̀ mi, dákẹ́jẹ́, pàṣẹ fún. Jésù ti wọnú ọkọ̀ mi, dákẹ́jẹ́. Màkàórí kẹsímà orí kẹsímà. Ìwọ ìjì ikú tó ń bá mi lẹ́rù, gbọ́rọ̀ Olúwa. Ìwé mọ́ sọ wípé èmi kì yóò kúkú kọ́kọ́, wípé yèyí ó máa yè kí lè ròyìn iṣẹ́ Olúwa, pàṣẹ fún. Ìwọ ìjì ikú àìtọ́jọ́, dákẹ́jẹ́ nínú ayé mi, kú ẹ̀rù ẹ jáde, pàṣẹ fún. Màkàórí kẹsímà ìsíríkà orí kẹsímà. Gbogbo ìjì bẹ̀rù tó kó sí mi láyà, tó ò jẹ́ kí n lálàáfíà, gbàdúrà. Kí ni ogun tó ń jẹ ẹlòmíràn? Ìbẹ̀rù ní o. Ìjì ìbẹ̀rù náà rán sínú ayé ẹ̀, pàṣẹ fún. Ìwọ ìjì ìbẹ̀rù tó ń bẹ nínú ọkàn mi. Ẹlòmíràn tíjẹ bá wà nínú ayé ẹ̀, tó bá débi ẹ̀sáàmù, ó mọ nǹkan tó fẹ́ béèrè, ṣùgbọ́n ìjì ìbẹ̀rù ò ní jẹ́ kó lè dáhùn. Èrù bẹ̀rù á ti wọnú ọkọ̀ ẹ̀, kò ní rántí mọ́ àti tó bá kúrò bẹ̀. Ẹ sọ fún, dákẹ́jẹ́, dákẹ́jẹ́. Ìwọ ìjì tó jẹ́ kí n máa mú àmúbọ̀ ohun rere lórí tàṣeyọrí, kú ẹrù ẹ jáde nínú ayé mi. Gbàdúrà yẹn. Màkàórí kẹsímà ìsíríkà orí kẹsímà káórí kẹsímà. Ẹ̀yin ìjì tẹ́ sọwọ́pọ̀ ogun tìmí níbi iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́, níbi ọjà mi, níbi okòwò mi, àtẹ̀mí àtàmọ́, kí lè dúró ṣe? Ó yẹ dákẹ́jẹ́, gbàdúrà yẹn. Ẹ̀yin ìjà parọ́mọ́ níta kó ní.
Ẹ̀yin ìjì tẹ́ ń dẹrù tí kì í ṣe tèmi lórí lórí, tẹ́ ń dílé àmọ́ mi lórí, ẹgbọ́rọ̀ Olúwa, ó yẹ dákẹ́jẹ́, pàṣẹ. Màkàórí kẹsìmà ìsíríkà orí kẹsàntà kórí kẹsìmà màkàórí kẹsàntà orí kẹsìmà. Gbogbo ẹ̀yin ìjì tẹ́ takú ti ẹ̀tọ́ mi, tẹ́ ní ẹ̀ní jẹ́ kí ẹ̀tọ́ mi kó tẹ̀ mí lọ́wọ́, kí lẹ̀ ń dúró ṣe? Ó yẹ dákẹ́jẹ́, ẹ pàṣẹ fún. Màkúrí kẹsìntà ìsíríkà orí kẹsàntà kórí kẹsìmà ìsíríkà orí kẹsìntà kakukúrí kẹsìmà. Kí ló ń dá? Kí ni ìjì tẹlòmíràn? Ó ní ìjà ìgbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run. Gbogbo ìjì tó dí mi létí láti gbọ́ ìtọ́ni Ọlọ́run, gbogbo ìjì tó dí mi létí láti tẹ̀lé ìfẹ́ Ọlọ́run, tó dí ọ̀nà mọ́ mi, gbọ́rọ̀ Olúwa, dákẹ́jẹ́. Màkàórí kẹsìmà. Ẹlòmíràn kọ́kọ́ gbọ́rọ̀ ni o, ẹlòmíràn kò padà sọ́dọ̀ Ọlọ́run ní tiẹ̀ o. Sọ fún Ọlọ́run, òun ló ń dá ẹlòmíràn dúró. Sọ fún Ọlọ́run, gbogbo ìjì tó dúró lóríta àṣeyọrí mi, ó yá, dákẹ́jẹ́. Bìkáórí kẹsìntòrí kẹsìmà wúrí kẹsìríkà orí kẹsàntà kórìkà bọ̀rìkà sùntòrí kẹsìmà ìsìríkà orí kẹsàntà kórìkà síntà kórìkà bọ̀rìkà sùntòrí kẹsìmà ìsìríkà orí kẹsìntòrí kẹsìmà. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ìjì tó dá mi dúró lóríta àṣeyọrí, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ máa dákẹ́jẹ́. Mìkáórí kẹsìntòrí kẹsìmà múrí kẹsàríkà orí kẹsìntòrí kẹsìmà káórí kẹsìntòrí kẹsìmà ìsìríkà orí kẹsìntòrí kẹsìmà múrí kẹsàríkà orí kẹsìntòrí kẹsìmà ìsìríkà orí kẹsàntà kórìkà bọ̀rìkà sùntòrí kẹsìmà. Ẹ pàṣẹ, ìwọ ìjà ìláyọ̀, ìwọ ìjà ìláyọ̀, ó yá, dákẹ́jẹ́ nínú ayé mi. Ìwọ ìjì ogun tó ń jà mí, tó ń jà ọmọ mi, ó yá, dákẹ́jẹ́. Ìwọ ìjà ìsàn nínú ayé mi, nínú ayé ọmọ mi, dákẹ́jẹ́. Ó yẹ gbàdúrà yẹn, ó kù ìṣẹ́jú kan péré. Yes. Ẹ sọ fún Ọlọ́run. Ó ní ẹjẹ́ ké, ẹjẹ́ gbàdúrà, ká lọ ìṣẹ́jú kan sí torí àwọn tó ṣẹ̀ wọlé. Olúwa, dá ìjà ayé mi dúró. Ìjẹkún àsunrìn yìí, Olúwa, dá dúró nínú ayé mi. Ìjà ìsàn yìí, Olúwa, dá dúró nínú ayé mi. Ìjẹkún àsunrìn, Olúwa, dákẹ́jẹ́ nínú ayé mi. Ó yá, dákẹ́jẹ́, gbàṣẹ ní. Yes. Màkàórí kàsímà ìsíríkà orí kàsímà. Bẹ́ẹ̀ ṣe pàṣẹ fún ìjì yẹn yẹ. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á lo ìṣẹ́jú kan, ẹ jẹ́ á máa béèrè. Ìjì ti dákẹ́jẹ́ o. Ẹ jẹ́ á máa béèrè nǹkan tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé mo ti gba agbára Ọlọ́run. Ire mi wọlé wá, ayọ̀ mi wọlé wá, lẹ́tà ayọ̀ mi wọlé wá. Ó yá, àlàáfíà mi, àlàáfíà Ọlọ́run, ó yá, máa fà nínú ayé mi. Ẹ̀mí gígùn àtàlàáfíà wọnú ayé mi láti òní lọ, torí pé agbára Ọlọ́run bẹ nínú ayé mi. Kó tí bá dá lé kó yọrí sí rere. Kò sáṣetì fún mi mọ́, kò sógun mọ́. Mo ṣe bí jì ayé mi ṣe dákẹ́jẹ́ lónìí. Áńgẹ́lì tó ń pín ọmọ, ó yá, pín ọmọ tèmi fún mi. Bí ìjì ayé mi ṣe dákẹ́jẹ́ rẹ̀, mo ṣe jáde, kí n ṣe kòǹgẹ́ ọkọ mi, kí n ṣe kòǹgẹ́ aya mi. Gbogbo ohun tí mo ti ń làkàkà tọ́ mi ò tẹ́kọ́ mi bẹ́ẹ̀ sì máa tẹ̀. Last prayer nìyẹn o. Ẹ jẹ́ gbàdúrà yẹn. Màkàórí kàṣíntòrí kàṣímà ìsíríkà orí kàṣáńtà kọ́ríkà bọ̀dì kàṣíntòrí kàṣímà ìsíríkà orí kàṣáńtà kọ́ríkà bọ̀dì kàṣíntòrí kàṣímà maori kasirika orí kàṣímà káórí kàṣáńtà kọ́ríkà kàṣímà. Láti òní lọ, ìjì ayé mi ṣe dákẹ́jẹ́, àánú kò fọ̀ nínú ayé mi, agbára Ọlọ́run kò fọ̀ nínú ayé mi, ìmísí Ọlọ́run kò máa fọ̀ nínú ayé àmọ́ mi, nínú ilé mi. Ohunkóhun tí èmi àtàwọn mi bá dá ó lé látòní lọ, kó máa yọrí sí rere. Ilẹ̀kùn àánú kó máa ṣí, ilẹ̀kùn agbára kó máa ṣí, ìrànlọ́wọ́ kó máa dìde, àánú Ọlọ́run kó máa fọ̀. Màkà oríkà ṣímà. Láti òní lọ, ìyanu Ọlọ́run kó jẹyọ nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ìdílé mi. Màkóríkà santa kórìkà bọ̀dìkà zema. Olóore aláàánú olùrànlọ́wọ́ kó wá mi rí láti òní lọ. Olóore aláàánú olùrànlọ́wọ́ kó wá mi rí láti òní lọ. Olóore aláàánú olùrànlọ́wọ́ kó wá mi rí, kó wá ọmọ mi rí, kó wá ilé mi rí. Yes. Màkà oríkà zema ìsìríkà oríkà santaka ìsìríkà. Ẹ béèrè, ẹ béèrè. Ọlọ́run àbólú, ẹ dáàbò bò mí. Gbogbo ogun tí mo gbé wá sórí òkè yìí tó ti pòórá, ìyanu Ọlọ́run kó máa farahàn, ẹ̀rí kó máa tẹ̀lé, àlàáfíà Ọlọ́run kó máa jọba. Ìran tí màá máa rí, àlá tí màá máa lásìkò máa lálàá ṣẹ́gun látòní lọ, in the name of Jesus Christ. Lórí mi, lórí àmọ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́, àlá ṣẹ́gun kí bẹ̀rẹ̀ sí máa lá látòní lọ. Ẹ̀mí inú mi tó ti gba agbára látòní lọ, èṣẹ̀ṣẹ̀ ní wọ̀bẹ̀. Màkàórí kẹsìmà ìsíríkà orí kẹsìmà kẹsìmà ìsíríkà orí kẹsàntà kórìkà bọ̀dì kẹsì. Ọwọ́ mi gbáre mi mú. Lẹ́tà ayọ̀ tí mo ti retí látọjọ́ pé, ọwọ́ mi ti tẹ̀ ẹ́. Ọwọ́ àmọ́ mi, ó yẹ, ẹ máa gba lẹ́tà ayọ̀ yìí, ẹ máa gba lẹ́tà ìgbéga, ẹ máa gba lẹ́tà ìyanu yín. Yes, ọ̀nà ti là fún mi. Ẹ gbàdúrà. Ọ̀nà iṣẹ́ rere, ó yá, máa là fún mi. Ọ̀nà lẹ́tà ayọ̀, ó yá, kó là fún mi. Mi ò ní mọ̀mú bọ́ rere látòní lọ. Ẹ béèrè, ẹ béèrè. Yes.
Látòní lọ, ìwòsàn pé ti wọnú ayé mi, mi ò lògùn mọ́ o, torí pé mo ti gba agbára ọ̀tun. Okun àtagbára Ọlọ́run àlàyé ti wọnú ayé mi. Mo ti di aṣẹ́gun nípasẹ̀ ẹni tó fẹ́ mi. Bẹ́ẹ̀ ni ó sì rí fún wa lórúkọ tí Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Amen. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run alágbára, ọba tí ń jẹ́ èmi ni. Mo yìn lógo torí pé ẹnìkan náà lẹ lè ṣe yìí. Ta ló lè ṣe? Ta ló tó yín? Kò sí. Ta ló tó? Ta lójú ọ̀la láyé lọ́run kò máa ma sí o. Ta ló tó? Láyé lọ́run kò máa ma sí o. Ta lójú ọ̀la? Ọlọ́run tó ní ká béèrè fún agbára tí ń dá ìjì dúró. A dẹ̀ béèrè, mo dẹ̀ rí ọwọ́ yín pé sọ̀kalẹ̀ pẹ̀lú agbára sáàárín wa. Ah, ògo mà ní forúkọ yín o. Ọlọ́run mi, Ọlọ́run májẹ̀mú ìpè, mo ké pè ní wákàtí. Mo fẹ́ rí ní àárín wa sí lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ kẹ́ nawọ́ agbára yín sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, àtọmọdé àtàgbà, àtọmọ àtọkùnrin àtobìnrin. Gbogbo ohun tó a ti pè é sínú ọkọ̀, mo pè é sínú ọkọ̀ ayé kọ̀ọ̀kan lọ́lọ́ báyìí. Gbogbo ohun tó jẹ́ ìjì ayé wa lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀mí mọ́ Olú ẹ̀ dá dúró. Ẹ̀yin tẹ́ dá ìjì inú ọkọ̀ yẹn dúró, gbogbo ohun tá a fi ìjì pè, ìjà ìní, ìgbèsè, ìpọ́njú, àìlọ́mọ, ìjì tó ń jà lórí ọmọ, lórí iṣẹ́ wa, lórí ìgbéyàwó wa, gbogbo ìjà àìsàn ni, gbogbo ohun tá ìjì ikú òjijì ni, gbogbo ohun tá lè fi ìjì pè nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Látọrí mi bẹ̀rẹ̀ lórí ayé àwọn mi, torí pé mo ti pe Jésù sínú ọkọ̀ ayé wa. Ẹ̀yin ìjì, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ máa dákẹ́ jẹ́. Mo pa á láṣẹ ni, mi ò dá lábàá o. Mo dúró, mi ò dá dúró. Mo fẹ̀yìntì àgbélébùú torí pé a kọ pé gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Mo sọ látọrí ìtẹ́ wá, màkàórí kẹsímà, gbogbo ohun tó jẹ́ ìjì ayé wa, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ máa dákẹ́ jẹ́. Ìjì lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya, ìjì àìsàn, gbogbo ìjì ogun tó ń jà wá from A to Z, ẹ gbọ́rọ̀ Olúwa, ọmọ aláṣẹ lèmi ṣe. Ìwé mọ́ sọ pé nǹkan tí bá ti dè láyé ò máa bá mi dè lọ́run, ohun tí bá dẹ̀ ti tú láyé ò máa bá mi tú lọ́run. Tó náà mo pa á láṣẹ, gbogbo ìdè ìjì tó ń jà wá, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ máa dákẹ́ jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ ìjì àìsàn yẹn, ó yá dákẹ́ jẹ́. Ìdí ikú òjijì yẹn, ó yá máa dákẹ́ jẹ́. Ìjà àgàn yẹn, ó yá máa dákẹ́ jẹ́. Ìdè ègún tó ń jà wá, tó lóun ò ní jẹ́ ká lọ, tó ń dó tó ń ta àṣeyọrí wa, ó yá gbọ́rọ̀ Olúwa, ó yá dákẹ́ jẹ́. Màkàórí kẹsìmà, ìjà àmúbọ̀n rere, ó yá máa dákẹ́ jẹ́. Màkàórí kẹsìmà, gbogbo ìjì tó ń fi àwọn ọmọ wa dààmú wa, ó yá gbọ́rọ̀ Olúwa, ó yá máa dákẹ́ jẹ́. Gbogbo ìjì tó ń dààmú ìdílé kọ̀ọ̀kan, mo pa á láṣẹ ni, ó yẹ máa dákẹ́ jẹ́. Màkàórí kẹsìmà, ìjì tó dúró sí oríta àṣeyọrí wa, tó nígbà tá a fẹ́ gba àṣẹ, tá a fẹ́ gba lẹ́tà àṣeyọrí, tó ń takò wá lóríta àṣeyọrí, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ dákẹ́ jẹ́ in the name of Jesus Christ. Gbogbo ìjì tó ìdá ẹnikẹ́ni dúró sí ilé bàbá ẹ̀, ẹnikẹ́ni tó bá ti kọjá 25 years tó ìwà ilé bàbá ẹ̀, gbọ́rọ̀ Olúwa, ìjì láti lọ́kọ, ó yá kó wọnú ayé ẹ lọ in the mighty name of Jesus Christ. Ìjì láti láya lórúkọ ìjì tó dá dúró láti lọ́kọ, ó yá kó máa dákẹ́ jẹ́ in the name of Jesus Christ. Ìjì láti láya kó máa dákẹ́ dúró, kó máa dájẹ́, kó máa dúró jẹ́ in the name of Jesus Christ. Gbogbo ohun tá a fi ìjì pè nínú ìdílé kọ̀ọ̀kan tó fún aláyọ̀, tó ń fẹ́ kún àsìnrìn, mo pa á láṣẹ ni, ó yẹ dákẹ́ jẹ́. Ìjì lórí ọjà wa, lórí iṣẹ́ wa, níbi iṣẹ́ wa ni, gbogbo ẹnikẹ́ni tó fi jìjà wá níbi iṣẹ́ wa, tó sọ ọ̀pọ̀ ogun lórí ayé wa, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ máa dákẹ́ jẹ́, ẹ máa parun kúrò níwájú wa in the name of Jesus Christ. Ìwé mọ́ sọ pé òun ti dá apanirun láti panirun. Gbogbo ẹnikẹ́ni tó kọ̀ tó lóun ní jáwọ́ lọ́rọ̀ ayé wa, tó ń fi jìjà wá, áńgẹ́lì àparun tẹ̀ ń bẹ lórí òkè ìdà, ó yẹ ẹ lọ sógun mẹ́rin àgbáyé, ẹ lọ sórílẹ̀-èdè gbogbo. Gbogbo ẹnikẹ́ni tó ń yọ á lẹ́nu, ó yẹ ẹ máa pa wọ́n run kúrò níwájú wa. Ó yẹ ẹ máa pa wọ́n run kúrò níwájú wa. Ó yẹ ẹ máa pa wọ́n run kúrò níwájú wa. Mo wá gbàdúrà láti ìṣẹ́jú ìlọ, ìjà láti òní lọ, àlàáfíà Ọlọ́run kó wọnú ayé wa lọ, ìgbéga kó wọnú ayé wa lọ, lẹ́tà ayọ̀ tá à ń retí yẹn kó máa tẹ̀ wá lọ́wọ́. Ohun tá a ti nà gàgà látọjọ́ pé tó wọ̀ tẹ̀ lórí wa, lórí àwọn ọmọ wa, lórí ìdílé wa, ọwọ́ wa kò tẹ̀. Ohunkóhun tá a bá dá lé látòní lọ, kó máa yọrí sí rere. Ayọ̀ Ọlọ́run kó kúnnú ayé wa. Ẹ̀yin tí ẹ̀ ń wojú Ọlọ́run fún ọmọ rere, bí ìjì àgàn ṣe dákẹ́ jẹ́ lónìí, ó yẹ ẹ máa gba ọmọ yín.
Ẹ̀yin tẹ́ ń wá ọkọ, ẹ ṣe kò gé ọkọ yín. Ẹ̀yin tẹ́ ń wá aya, ẹ ṣe kò gé aya yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́, lẹ́yìn àdúrà yìí, ìrànlọ́wọ́ ọ̀nà àbáyọ láti ríṣẹ́ rere kó là fún yín in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè ṣe kẹ́ máa lògùn, ẹ gbọ́rọ̀ Olúwa, wọ́n pa á láṣẹ ni. Àṣẹ ìwòsàn pípé kó wọnú ayé yín lọ. Àṣẹ ìdáǹdè pípé kó wọnú ayé yín lọ. Gbogbo ohun tá a fi ogun pè nínú ìdílé kọ̀ọ̀kan láti òní lọ, ogun yẹn di àwátì. Ìbẹ̀rù nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan lọ́lọ́bà ó yá kó pòórá. Ẹ̀mí ìgboyà kó wọnú ọkàn wa lọ. Ẹ̀mí ìgbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run tá a máa fi rí ọ̀nà àlùyọ kó wọnú ayé kọ̀ọ̀kan lọ in the name of Jesus Christ. Láti òní lọ, aláṣẹ́gun la máa lá o. Ẹnikẹ́ni tó ti gbáre lọ́wọ́ wa lónìí gangan, ọ̀run kó dá padà fún wa. Ohunkóhun tó ti jí lọ nínú ayé wa, nínú ìdílé wa, ọwọ́ agbára Ọlọ́run kó dá padà fún wa. Ọmọ wa tó ti gbà lọ ní ọ̀run kó dá padà fún wa in the mighty name of Jesus Christ. Isirika orika santa korika shima kaurika sima. Ah ah. Misirika orika sima makurika sima. Tani Sátánì plan láti fi okùn sí lọ́rùn, láti fọwọ́ rẹ̀ ṣe rẹ̀? Gbogbo ẹnikẹ́ni tó ń tiwọ̀ ìránṣẹ́ láti para igbó ọ̀rọ̀ Olúwa, àṣírí ẹ ti tú. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ kó kú káwọn lè ṣeré kó máa gba kú ẹ kú lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Ìjì tó fẹ́ jẹ́ láti lọ fi okùn yìí sí ọrùn ààrẹ, ọ̀run kó ba ìjì náà yìí lọ́wọ́lọ́wọ́ in the name of Jesus Christ. Ìjì tó ń jẹ́ tó fẹ́ fúnra ẹ lọ parẹ́, wọn pa á láṣẹ ni, ìjì yẹn kó dákẹ́ jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí in the mighty name of Jesus Christ. Makauri kasenturi kashima kauri kasanta kori kashima isiri kauri kasari kauri kasenturi kashima kauri kasenturi kashima misiri kauri kasenturi kashima muri kasari kauri kashima. Ẹnìkọ̀ọ̀kan lórí òkè, àtàwọn àtọmọ wa, àtọkọ àtaya, à ní kúkú àìtọ́jọ́ in the name of Jesus Christ. Ayé ò ní tì wá pa in the name of Jesus Christ. Iná ọmọ ò ní jó wa, iná aya ò ní jó wa, iná ọkọ ò ní jó wa, à ní sọ rere nù. Gbogbo lẹ́tà ayọ̀ tá à ń retí kó máa tẹ̀ wá lọ́wọ́. Ohun rere tá ti béèrè, oníbàṣe wílé tóun lòun ó ṣe. Gbogbo ohun rere tá ti béèrè lọ́wọ́ Ọlọ́run kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, kó tẹ̀ wá lọ́wọ́ lórúkọ tí Bàbá, kó tẹ̀ wá lọ́wọ́ lórúkọ tí Ọmọ, kó tẹ̀ wá lọ́wọ́ lórúkọ tí Ẹ̀mí Mímọ́. Ọlọ́run àbọ̀dé ilẹ̀ Góṣẹ́n kó dáàbò bò àtọmọtọmọ tilétilé wa. Ó ti dára fún wa o. Oorun tá a máa sùn, oorun ayọ̀ ni. Ìròyìn ayọ̀ mo dẹ̀ máa gbọ́ lórí wa. Ìròyìn ìṣẹ́gun la máa gbọ́ lórí ayé wa in the mighty name of Jesus Christ. Ògo Ọlọ́run á tàn nínú ayé wa. Ọjọ́ òní a ó mọ̀ sí rere lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún wa. Mo ṣẹ̀ṣẹ̀ súre fún àtọkàntọkàn. Ọlọ́run àánú o, súre fún àwọn ọmọ mi náà o, súre fún ọmọ ọkọ máa ya ọmọ mi. Abáwọlé ẹnikẹ́ni tó fẹ́ béèrè pé ta ló rán mi iṣẹ́, àdàbí tí bá gbẹ́kẹ̀lé ara ayé mi lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run, dàbí tí bá ní agbára mìíràn lẹ́yìn agbára Ọlọ́run, ẹnikẹ́ni tóun tó bá fẹ́ dojúkọ mi, dojúkọ ọmọ mi, ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, kí a máa gbé ọmọ lẹ́sẹ̀kẹsẹ̀. Agbára tó ṣèdájọ́ fáwọn ọ̀tá Mósè lẹ́sẹ̀kẹsẹ̀, ìdájọ́ Ọlọ́run kó máa kélé wọn lórí in the mighty name of Jesus Christ. Mo gbàdúrà, ìwé mọ́ sọ pé ó lóun fi re fún àwọn olùfẹ́ lójú oorun, oorun tá a máa sùn, gbogbo ohun rere tó ti gbà lọ́wọ́ wa lójú olójú àlá, ọ̀run o, ó yá dá padà fún wa, fire fún wa, ayọ̀ fún wa. Adúpẹ́pẹ́ ti ṣe, ògo ni fún orúkọ yín. Ẹ̀jẹ̀ Jésù nípa bí àpáta kó máa ṣàn lójú oorun wa, kó máa ṣàn lójú àlá wa. A ó sùn láyọ̀, a ó jí láyọ̀, ẹ̀mí máa bá wa sọ̀rọ̀, á fohùn jìnlẹ̀ hàn wá ní orúkọ tí Bàbá àti tí Ọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen, amen, amen. In Jesus' name.
Amen. In Jesus' name.
Fire. Praise God.
Hallelujah.
Our Lord is good.
All the time.
All the time. Ẹ jẹ́ á yọ kúrò nínú mute láti ṣe oore ọ̀fẹ́.
The Lord is good.
Mo kí Brother Ọlá Àpáta sáàárín wa nírọ̀lẹ́ yìí. Bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa, ọ̀run á kọjú sí ń ṣe olóore.
Àmín.
Àmín Jésù.
Ṣé wà lẹ́yìn lórí òkè yìí, ọ̀run náà yà yín lẹ́nu.
Àmín Jésù.
Darapọ̀ mọ́ ẹ̀rí ọwọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Sister Bílíkì Bísí náà sáàárín wa. Lẹ́nu náà ṣe darapọ̀ mọ́ wa nírọ̀lẹ́, ẹ̀rí ọwọ́ Ọlọ́run.
Àmín.
Jesus Christ. Ogun jíjà wa dópin o.
Àmín Jésù.
Jíjà kò sógun mọ́, kò sí bẹ̀rù mọ́ o.
Ní lórúkọ
Àmín.
In the mighty name of Jesus Christ.
Amen.
Bless you all. Ẹ jẹ́ ṣe oore ọ̀fẹ́ papọ̀.
Amen.
Oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Oore ọ̀fẹ́ Jésù Kristi náà.
Olúwa wa,
Ìfẹ́ mọ́ ti Ọlọ́run
Ìdàpọ̀
Àti ẹ̀mí mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀, ó sọ̀kalẹ̀ fún ọba wa.
Aláyà àtọkọ̀ mọ́ ọba ẹni tó sì
Àmín.
Akọmọ̀nà wa ni mo fi ṣe logo group wa. Ẹ rí akọmọ̀nà yẹn ní òun mo fi ṣe logo group wa. Àwa tá a bá tí get ẹ, jẹ́ ká wo logo group wa yẹn, òun ni mo fi ṣe logo wa. Akọmọ̀nà tó lọ́ọ́ fún wa nínú ọdún yìí nìyẹn. Ẹ jẹ́ ká ka akọmọ̀nà wa bá ṣe ń kà lẹ́ẹ̀mẹ́ta, bá dẹ̀ ṣe ń kà bẹ́ẹ̀ ló lè máa rí fún wa lórúkọ Jésù.
Amen.
Ọ̀ Jésù.
Ní orúkọ Jésù.
Èmi àti ilé mi
Èmi àtàwọn ọmọ àti ilé mi àti ẹbí mi àti ìjọ Ọlọ́run a wà níwájú Ọlọ́run.
A wà níwájú
A wà níwájú Olúwa.
Bá ṣe ń wá Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru, ó di rírí fún wa. Ó sì fún wa ní ìsinmi káàkiri. Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé àti fi ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìjọ Ọlọ́run a wà níwájú Ọlọ́run lọ́sàn-án àti lóru. Bá ṣe ń wá Ọlọ́run yẹn, ó di rírí fún wa.
Lórúkọ Jésù, àtẹ̀mí àtọmọ àtọmọ wá síwájú Olúwa
Ó fún wa ní ìsinmi káàkiri. Ó kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé
Ìgbésẹ̀ tá a máa gbé àti ṣe rere.
tọ́ wa sọ́nà.
Lọ́sàn-án àti lóru.
Èmi àtàwọn ọmọ mi àtọkọ mi ọkọ ọmọ àtàwọn ọmọ ọmọ mi wà níwájú Olúwa bá ṣe ń wá Olúwa yẹn láàárọ̀, lọ́sàn-án, lóru, fún wa Olúwa, fún wa ní ìsinmi káàkiri, fún wa ní ìsinmi
Bá dẹ̀ ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, ó fún wa ní ìsinmi káàkiri. Ó kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé a sì fi ṣe rere. Lórúkọ ti bàbá, lórúkọ ti ọmọ, lórúkọ ti ẹ̀mí mímọ́. Amen.
Amen.
Amen. Jesus name.
Amen.
Amen.
Praise God.
Hallelujah.
Àdúrà wa ti gbà ó.
Àmín Jésù.
Dídààmú fún wa mọ́ ọ. Ẹ má jẹ́ abẹ́rù ká tó sùn mọ́.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká hallelujah méje sí Ọlọ́run fún ohun tó ṣe fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Praise God.
Hallelujah. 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 Hallelujah.
Hallelujah.
All the time.
Táwọn ojú Ọlọ́run fún ọkọ rere, aya rere, Monday tó ń bọ̀, tá a bá ti parí children prayer, tá a máa ṣe prayer wa. Àwọn tá a dẹ̀ ti subscribe, ẹ já subscribe ní YouTube Orí Òkè Ọlọ́run Gbógun Mi. Tí bá ti ń send message yẹn, á lè máa notify wa lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa ràn á lọ́wọ́. Tá a bá ti wà ní yàrá ìjoin, á lè gbọ́ later.
Amen.
The same thing, agbára Ọlọ́run kan náà ti ṣe kí ni o, ó move, á dára fún wa.
Jésù. Amen.
Àjíláyọ̀. God bless.
Wọ́n àmì ìmọ̀ ẹ ṣé.